Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wellsradio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
And the town's the big lord. And the town's the
Ẹ káàárọ̀ gbogbo lẹ́ ń kọ́ ina kwana ina gajiya, una bọlachi. Welcome to Wazobia platform wey dey reach you from number one family radio station, Wellsradio 89.3 FM. We dey for Oluyole Estate, Alaafin Avenue. And na there we dey o, we dey like Dele. We don land like Lander Brothers. You know say for Wazobia, now here we you all our people. When I mean all our people, with more than 1.8 million people wey dey for inside Oyo State, they get their better informate. Now here we dey take give una better informate for Wazobia every Monday, Wednesday and Friday from 10 to 12. Wazobia platform, news in your own language, information in your own language, the way wey you go take understand am well well, because Wazobia dey street, we no dey discriminate. We dey speak Yoruba here, we dey speak Hausa, we dey speak Igbo, we dey speak Pidgin. So that if you no understand this language, you go understand the other one. We wan carry everybody along because as number one family radio station, we no dey like to leave anybody behind. Family wey dey talk together, they dey stay together. That's why Wellsradio 89.3 FM come give us a Wazobia platform, because Wazobia na people's parliament where we fit talk your own, I talk my own, no problem. Problem dey wey I go talk, I say make you no talk. No, we no dey do like that here. And today we get Alejo wey go come join us. When it is time, Alejo go. You know say every guest wey we dey get here na people wey know wetin dem dey do. We no dey go beer parlour go bring people say make dem come talk wetin dem no know. I no go talk wetin that Alejo go talk today. I wan make you stay tuned to Wellsradio 89.3 FM, make you know the Alejo we go bring today. But before that Alejo come in here, we go, when we bring the thing wey we carry come, we go open phone line, and you wey dey for motor, wey dey for market, wey dey for office, wey dey for road, anywhere wey you dey dey hear us, you go talk your own, how you take see with the thing wey we dey talk about. My name na Chukwuemeka Munachiso. I get Modupe here wey wan become senator in the next republic. And
This one be next republic. No talk that one. Just say senator incoming. Simple.
Okay.
You people, you don dey beef me. I never, because you don dey beef me.
Senator incoming, senator in the he say he put in Senate ambition for incubator.
I say e dey risky for incubator. If they take light nko?
For Incubator.
Where you put am?
You know say na people you dey like to speak different. Ah, hey.
Okay.
God, you see as dem dey beef me, na for their eye e go be. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ wọn láàárọ̀ yìí níbi tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé àti gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ìkànnì Wells Radio 89.3 FM, ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ tó kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue lólúyọ̀lé Estate nílùú Ìbàdàn náà ni ẹ ti ń gbọ́ wa láti ti ń kí yín pé a kú ojúmọ́. Wípé ire náà ni yóò dé bá gbogbo wa lónìí lágbára Ọlọ́run ọba. Mo kí wa lórúkọ olùdásílẹ̀ àwọn lọ́gàlọ́gà lẹ́ka kankan, amójú ẹ̀rọ fún sáà tá a wà yìí, Sáàmù ọmọ bàbá Adélérè náà ni amójú ẹ̀rọ fún sáà tá a wà yìí tí ó jẹ́ lọ́wọ́ bọ́tìnì wa tí ń bá wa gbé e sókè tí ń gbé e sílẹ̀. Sáàmù, kí bó ní ṣe dákọ̀ rẹ̀ ná, gbogbo lòwò gbogbo lòwò ní Sáàmù ọmọ bàbá Adélérè kò sí tí èsè, ṣùgbọ́n yóò sanwó polówó yìí lè mọ polówó fún lórí ètò. Daniel Dàdá ń bẹ nínú kulu pẹ̀lú mi, Básítì ń bẹ nínú kulu, Akin náà ń bẹ nínú kulu pẹ̀lú mi, tó ṣe pé àwọn náà ń jẹ́ ẹmọ àti ọmọ bàbá Adélérè ń jẹ́ ẹmọ rí wa ketekete. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbójú ayọ̀ wà ní ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook at Wells Radio 893 FM fan page, bó ṣe YouTube lẹ ti ń wò wá, Wells Radio 893, Instagram Wells Radio 893, ìtàkùn X Wells Radio 893. Tó bá ṣe wípé Radio Garden lẹ́yìn tí ń gbọ́ wá, Wells Radio 893 náà ni. Mo ṣe bá ọba tí kì í sùn tí kì í tòògbé, ẹni ńlá tó ń ṣohun ńlá, òun nìkan náà ló tóbi ju gbogbo ayé àti ọ̀run lọ. Ọba tó fi ayé ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀, ọba tí ó ga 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 tí ò sẹ́ni tó lè ga tó, ọba tí gbogbo ẹ̀dá ọmọ adáríhurun yóò gbàgbà jíyìn iṣẹ́ rẹ̀ fún, òun náà lálọ́ jíyìn iṣẹ́ wa fún, ọba tí ò ní jíyìn iṣẹ́ fẹ́nì kankan, òun ló ba lórí ohun gbogbo, ọba tí gbogbo àwọn ọba ládéládé àtàwọn ìjòyè tí wọ́n ń ṣe kábíyèsí fún, ọba tí ó mọ̀ bẹ Your Majesty ẹ, ó tóbi, ó tóbi, ó tóbi, àkìkì tán, àpèpè tán, àyìnyìn tán, àsìnsìn tán ni eléèmí tí kì í ṣe, eléèmí tí kì í tán, ọba tó ń ṣohun gbogbo lódùlódù, kìnìún ẹ̀yà Júdà, ọba tí kò lákàwé, ọba tí ò láfiwé, ó la ọwọ́ rẹ̀ ó sì pèsè fún gbogbo ọmọ ẹ̀dá alààyè oníkòkò ìsasùn tí kì í gbẹ tó sì ń bọ́ gbogbo ẹ̀dá alààyè. Mo mọ̀ ṣe kábíyèsí sí ọ, ọba tí gbogbo àwọn àgbà 16 àti àwọn áńgẹ́lì tí wọ́n ń júbọ̀, tí wọ́n ń júbà, tí wọ́n sì ń ṣe adé wọn fún, tí wọ́n ń ṣe mímọ́ sí. Ọlọ́run mímọ́ tó ń jẹ mímọ́, tó ń wẹ mímọ́, tó fi mímọ́ bora bí aṣọ, ọba tí è ṣèké, àdìtú Olódùmarè. Èmi náà mo ṣe kábíyèsí sí ọ. Èmi mo dúpẹ́ ọlá sanni, Golden Voice on Radio, incoming senator, ìwọ ọba aláràgbà yìí dá tó ti mọ tó fàyè mi dá, Ọlọ́run ìrìn àjò mi. Mo yìn ọ́, èmi náà ṣe mímọ́ sí ọ, Ọlọ́run ọba Olódùmarè tó fún mi lórúkọ. Mo dúpẹ́ ọlá sanni, Golden Voice on Radio lórúkọ tèmi. Ẹ lè pè mí ní incoming senator, ẹ sì lè ẹ̀yin eléèbó, ẹ tún lè ní senator in embryo bó bá ṣe wù yín ni, ṣùgbọ́n ẹ mọ̀ tí mọ̀ jowú mi. Ọlọ́run ọba ló jẹ́ ó mọ̀ rí bẹ́ẹ̀. Mo mọ̀ pé ńgbà mo ní Ọlọ́run ìrìn àjò mi, mo sì rẹ́rìn-ín, kò lè yé yín. Ó yé Ọlọ́run ìrìn àjò, ó sì yé mi náà. Ẹ ṣeun ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wá. Ẹ fẹ́ polówó ọjà yín, iléeṣẹ́ ńláńlá yín lájọ lájọ. Ẹ mọ̀ gbé bọ̀ ní iléeṣẹ́ Wells Radio 89.3 FM. Kájọ fi tiwa ká fi gbé tìyín lárugẹ kí gbogbo rẹ̀ ó mọ̀ lọ bí àṣà Chukwu Emeka sẹ́rẹ́rẹ́ wẹ̀rẹ̀rẹ̀ kó mọ̀ lọ bẹ́ẹ̀. Wọ́n ń gbọ́ wa ò káàkiri, kódà lókè òkun wọ́n ń wò wá bá a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́ báyìí. Alálejò lórí ètò yìí mọ̀ bá dé, ẹ mọ̀ gbọ́n tí wọ́n gbé wá sórí ètò Wazobia platform náà ní ibi tá a ti ń ṣèdè abínibí wa. Yorùbá lẹ́ ń sọ ní, Igbo ní, Haúsá ní, Pidgin ní, ibi náà lẹ́ẹ̀sì mọ̀ gbọ́, tẹ́yìn náà ó sì mọ̀ wí tí tàánú mọ̀ wí tiwa, kí gbogbo ẹ̀ kó lè dùn, kí gbọ́ngbọ́n lè kàn sí. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ẹ ṣeun ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ ìkànnì yìí. Ẹ cheun cheun kínkín ní èdè ìlú mi. Ẹ cheun gẹ́ẹ́ni ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ẹ ṣeun.
Ẹ tún jẹ́ àjọ ṣètò lónìí. Ina kwana?
Lafiya, ina kwana Her Royal Majesty ne ko zan ce incoming senator. A to jama'a masu sauraro, salama alaikum, barka da kasancewa a shirinmu da muke kawo muku daga Wellsradio 89.3 FM. Wazobia Platform ce wannan shirin da muke kawo muku a kowace ranar Litinin, ranar Laraba da ranar Juma'a daga karfe 10 zuwa karfe 12. Mukan yi hira ne akan abubuwan da ke faruwa a cikin ƙasarmu Najeriya, kuma mukan kai wani lokaci da za mu buɗe layin wayar mu sabili da kowa zai iya faɗa nashi a contribution, wato zaka iya faɗa yadda kake ji, zaka iya ba da naka shawara ɗin. Kuma muna fatan cewa shugabanninmu na saurarawa kuma za su ɗauka matakin da zai kawo ci gaba a wannan kasanmu Najeriya. Kada ku manta kuma idan kuna da talla, kuna so mu buga kararrawa duk mutanen Najeriya su ji wannan talla ɗin su zo su sayi wannan abin da kake sayarwa. Za ku iya kawo tallan ku a nan Wellsradio 89.3 FM. Muna nan ne a nan Alafin Avenue, Oluyole Estate, Ibadan. Za mu buga kararrawa duk duniya za su ji, duk mutanen Oyo za su ji, duk wuraren da ke sauraron mu za su ji a wannan talla ɗin. So kada ku manta ku kawo tallan ku nan a Wells Radio. To jama'a, ni ce da suna Alice Barnabas wanda za ku iya kira Gimbiyar Arewa ko kuma That Gele Chick. Ku ci gaba da saurarawa.
Ana m ekene ndị ọbịara mba ka mba. Ee, Igbo ndị nwe mmadụ, asị m ya dịrị unu mma. Ee, Chukwu Okike abịa ma buoro unu ụzọ kpeere unu azụ. Ee, ana m anabata unu n'oge ọgbakọ Wazobia Platform nke na-erute gị ntị ugbu a site na Wellsradio 89.3 FM, redio ama ama maka ihe gbasara ezinụlọ n'ime Oyo Steeti. Olee ihe anyị na-eme mere oge dị etu a? Oge dị etu a bụ mgbe anyị ji ekwu nnọọ ihe na-emegasị n'ime obodo Naijiria dum. Gị nwa bụ onye na-ege ntị, oge ruo mgbe anyị ga-emepe ekwentị kpọọ gwa anyị ka isi ghọta okwu anyị kpụ n'ọnụ n'oge dị etu a. Ee, ịṅụra ngwọ na nkwụ na-abịa maka na ị na-ege ntị ihe anyị na-ekwu ebe a kwa Mọnde, Wenesde na Fraịde ma ọ kụọ elekere 10 nke ụtụtụ wee luo elekere 12 nke ehihie. O nwere ihe onemone ị nwere ike ịghọta. Onye na-anụ onu ya ugbu a wụ Chukwuemeka Munachiso. Udo dịrị unu dum, onye agha na nwanne ya. Today wetin we carry come today na, you know say I don talk am before say we get alejo wey go join us later. When I dey grow up, e get the way wey they dey discipline us when you misbehave, because children will misbehave. Bible talk am say foolishness dey inside the heart of children. Na kpenkele abi cane na him go drive am out.
Kpankere.
Kpankele, na kpankele. Na kpanke,
Kpanke.
Kpankere.
na him go drive am out. You see some children, one man dey, e dey feed him pikin. Na him, you know say children dey ask question, and the tragedy of our society is that when children dey ask question, we dey shut them off. We no dey like to explain things to them. One child dey ask him father say, why should he put the food in the mouth instead of in the nose? Yes, that's a good question for the child. Now the man shouted on the girl, say, which kind of foolish? It's not a foolish question. Tell the girl that why he should put the food in the mouth and not in the nose. Children, they ask another one again. In moon dey for up. The man carry him pikin. In the night, they play for outside. The daughter will say, buy me this, buy me that, buy me that. He say, you look up, see moon, say, buy me moon. The father say, I will buy you moon. That is children for you. And if you misbehave, there is a way they flog children. There's a way they discipline children. But be like say, all the frustration, ancient and modern frustration, where they open Nigeria now, now him parents they put on top of their children. We don't hear stories of children where, look at the one wey happen for Onitsha, where the boy where they live with a auntie, the woman take razor blade and wetin take, they design the boy body. Another one again wey happen for Cross River, the way they maltreated the child. Now, what is the difference between punishment and discipline? We must define that one today because a lot of children are passing through a lot. In the name of frustration, parents are descending on their children. In that one, no be this na cruelty. When you are cruel to a child, it's no longer discipline. We must explain today, how do we correct our children when they do something? Because children will do something bad. It's their nature. How do we correct them? A 12-year-old girl, he don suffer burn in her finger. Why?
Because they say he stole 500 naira. Na im dey take fire burn am for hand. That hand now, e don deform patapata. Nothing go, you no go use that hand again for life. Now, they punished her by burning the finger over an accusation that she stole 500 naira. According to report, the girl's parents lived in a village and had sent her to live with another family in town. So now the family where they stay with in town, now them burn her finger because they said she allegedly that she stole 500 naira. What is the difference between discipline and punishment? Why are we recording reports of children being subjected to different degree of cruelty in our society today because of misbehavior? Do we have agencies again that can look into the affairs of these children and bring perpetrators to justice? Should we allow the children to be going through what they are going through without any government agencies interfering in the affairs of these children? That's number one. Number two, a senator of Federal Republic of Nigeria, where they represent Osun East Senatorial District, one Mr. Francis Adenigba Fadahunsi, he has warned the video going on right now all over social media. The man don talk say make his own political party, say make them kill another political party members if they come near where they dey. I will quote him. "If we hear of Accord Party members coming to Ilesha, there will be trouble. We will come out and vote. Please record me. We are here. And between now and the election day, if we see anyone from Accord Party, we will kill them." A senator that is saying this thing openly, killing people in the name of election. Is that democracy? Is this still democracy in Nigeria? We've not recovered from that one. The Sheikh wey him name na Sheikh Yahaya Jingir, as he dey address people for Kano in front of dignitaries and even the governor of the state, the man come talk say, if you don't accept Muslim Muslim ticket, leave Nigeria. It belongs to us. He even called Christians infidels. Why are we tolerating this kind of statement in a country that claimed to be one? And these people have not been arrested. No, nobody has ever said anything from the presidency. We remember also when Cardinal Onaiyekan advised the federal government, advised the president, everywhere was let loose. Abuse here and there. Why should the man talk? But now somebody is saying that calling a whole section of the country infidels, and nobody has said anything. Why are they increased in hate speech without arrest and prosecution? Is it not worrisome that those making these hate speeches are not punished as a deterrent to others? Because as they are saying it, other people will copy what they are saying and say their own. Why are security operatives looking the other way while highly placed individuals are making statements that can throw the country into bloodbath? Why? Can we build a stable country through hate speech? Are clerics and politicians above arrest and prosecution for saying things that can turn the country into a war zone? Are the laws of the land made only for those not connected to the seat of power? A cleric saying his own in Kano, a politician, a senator saying that they will kill in Osun State, and nobody has been arrested. What kind of democracy are we practicing? Should we keep quiet and don't say? And remember, we've been talking about this Osun election because Osun has a history of political killings. Why are they saying all these things and nobody is cautioning them? That's what we brought today for Wazobia. Why? Senator.
Ẹ ṣeun ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wá tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Ìkànnì Wellsradio 89.3 FM, ìkànnì Kànga Gbọ́mọ̀gbẹ́ tí ó kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue lólúyọ̀lé Estate nílùú Ìbàdàn náà ni ẹ ti ń gbọ́ wá. Ohun tá a sì mú wá lónìí lórí Wazobia platform náà ni wọ̀nyí. Ṣáájú, ẹ mọ̀ pé ọmọ kékeré ò lè mọ̀ ṣèṣe ọmọdé. Bọ́mọdé bá sì ń hùwà ńgbà míì, béèyàn bá ní kéèyàn ó ka gbogbo ìwà tàbí gbogbo bọ́mọdé ṣe ń ṣe, Tó bá ṣe pé bẹ́ẹ̀ lèèyàn ṣe ní kéèyàn ó ṣe mọ hùwà padà sí wọn, èèyàn ó ba nǹkan jẹ́. Ẹ̀rẹ̀ lòmíì tí ò bá lè kóra rẹ̀ níjàánu, bó bá rí bọ́mọ ṣe ń hùwà, ẹlòmíì ti fọ́ pọ́npọ́ mọ́mọ lórí tó ti ṣe bẹ́ẹ̀ tó ti rán ọmọ lọ́rùn àsàǹtẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé ìyàtọ̀ wà láàárín pé à ń tọ́mọ sọ́nà tàbí à ń fi ìyà jẹ ọmọ, ìyàtọ̀ ń bẹ láàárín rẹ̀. Tàbí à ń bá ọmọ wí, ká mú bá wọn. Ìyàtọ̀ wà láàárín ìtọ́nisọ́nà àbí ìbámọ wí lọ́nà òdì, ìyàtọ̀ wà láàárín méjèèjì. Ọmọdé kò sí tí wọn ò lè sọ, pàápàá fún àwọn òbí wọn. Ẹ̀rọ ọmọdé ń gbà míì, wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Ẹlòmíì ó ní bàbá mi, ẹ ra bàálù òfurufú fún mi. Ó ti gbẹ́kẹ̀lé bàbá rẹ̀, ó ti gbẹ́kẹ̀lé ìyá rẹ̀ pé kò sí tí ò lè rà fóun. Ọmọ ọdún 3 ó lè ní kí ni, ẹ ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún mi, yín mọ̀ wá. Ó mú mi rántí ọmọ mi ọkùnrin kan ló bá ní, à, ó bá ń sọ fọ́kọ mi, ó ní, "I can drive." Ọmọ ọdún, bóyá ó bí ọmọ ọdún 3 nígbà yẹn, "I can drive." Wọ́n bá ní, "How will you drive?" Ló bá ní, "Is it not like this?" Vroom, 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 vroom. Ṣé mọ̀ pé ọmọ kékeré, bó bá ṣe rí lára tiwọn náà ṣe máa ń sọ̀rọ̀. Ṣùgbọ́n téèyàn bá wá ní pé bọ́n ṣe máa ń hùwà, bọ́n ṣe máa ń ṣe, èèyàn ó ṣe mọ̀ nà wọ́n, èèyàn ó mọ̀ dágíbò wọ́n, èèyàn ó mọ̀ jágbọ́n wọn, èèyàn ó ba nǹkan jẹ́. Eléyìí ló wá ṣẹlẹ̀ tó ṣe wípé lásìkò yìí pẹ̀lú gbogbo ohun tí ọrọ̀ ajé tó ti rí, ara ń kan àwọn òbí, ara ń kan àwọn òbí gan o. Ẹlòmíì tí ì nọmọ sí tẹ́lẹ̀, ní ìsìn bó bá wọ́n ọmọ wọn gànà báyìí, ojú yín ó yàn pé àkíyà ló dé, ẹ sì ṣe sùúrù. Ẹ sì mọ̀ pé Bíbélì ní ayọ̀ ọmọdé ń wèrè dì sí pàṣán láàfin lè jáde, ṣùgbọ́n kò sọ pé á lù wọ́n pa, kò sọ pé á lù wọ́n nílùú tó ṣe pé àá tọmọ ó fi dàgbà yóò mọ̀ rántí àpá, kì í ṣe tí Bíbélì sọnù, kì í ṣe tọrọ Ọlọ́run sọnù. Ló wá ṣẹlẹ̀ tó ṣe pé ọmọ kékeré kan tó yẹ pé kò gbọ́dọ̀ àwọn òbí rẹ̀, àwọn òbí rẹ̀ abúlé ló wà, ṣùgbọ́n ó ń gbọ́dọ̀ àwọn kan nígboro. Náà bá ní àwọn rí i pé 500 náírà ó sọnù, ìyún ₦500. Náà bá ti torí rẹ̀, ó dùn lábẹ́ ìka ọmọ yìí, náà bá mú un, náà ti bọná. Wọ́n sà sun, wọ́n sà ti ka ọmọ bọná látàrí pọ́n nígbà àwọn fura sí pé òun ló jí 500 náírà táwọn ń wá, ìyún ₦500. Tán sì ṣe bẹ́ẹ̀, tán ti ka ọmọ yìí bọná. Ẹ jọ̀ọ́, bó ṣe ti ka rẹ̀ bọná, wọ́n wá rówó tán wá padà, séyìn ó dá ìka ọmọ yìí, ṣé ó dá padà sí bó ṣe wà tẹ́lẹ̀? Irú ìwà wo nìyẹn? Ṣé ìwà ìfọmọ ènìyàn ṣe irú ìwà báun torí pé ẹni ẹ fura sí pé òun ló jí 500 náírà, ₦500, ẹ sì ṣe bẹ́ẹ̀ ẹ ti ka rẹ̀ bọná? Ṣé ohun tó dáa ni? Ṣé tó bá tẹ̀ ṣe pé ká tẹ̀ sọ pé ọmọ yìí ló mú owó yìí tòótọ́, ẹ sì fẹ́ bá wí pé èèyàn ṣe èèyàn fẹ́ wọ́, èèyàn wúwo ọ̀kánjúà, ṣé bí ká wá tìka rẹ̀ bọná ni? Ṣé tó bá sọ ọmọ tiwọn ni, ṣé wọ́n tìka rẹ̀ bọná? Ṣé ọ̀rọ̀ ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà ṣọ̀nà ló fa gbogbo eléyìí? Ṣé ó ṣeé ṣe kí ìjọba àbí ṣé òfin wà tí ìjọba lè ṣe àgbékalẹ̀ rẹ̀, tó ṣe wípé wọ́n lè máa fi bá àwọn tí wọ́n máa ń ṣe àwọn ọmọ kékeré báṣubàṣu tí wọ́n lè fi mọ́ bá wọn wí? Ṣé mọ̀ pé tó bá ti fi mú èèyàn kan tó ti fi fọ́n fèrè, àwọn yòókù náà wọn ò ní mọ̀ sọmọ báṣubàṣu. Ẹ rí i pé tí a bá ń gbọ́ ròyìn lóríṣiríṣi, ẹ mọ̀ gbọ́ eléyìí, ó yẹ ọmọ ní abẹ lójú, ó yẹ ọmọ lábẹ lára látàrí pé ọmọ jí owó kan àbí ò jí nǹkan, ó mẹ́ran nù sasùn tó ṣe pé nǹkan tẹ́lòmíì tó ti ṣe fáwọn ọmọ yìí kò dáa, kì í ṣe tó bójúmu. Ẹlẹ́ẹ̀kejì, sẹ́nétọ̀ yìí tí wọ́n ń pè ní Adenuga Fádáhùnsí tó máa ń pè ní Fádà ti ẹkùn ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló mọ̀ ṣe bẹ́ẹ̀ o. Kódà fọ́nrán yìí ó káàkiri lórí ayélujára tó ní ẹ̀ka ohun bóun ṣe ń ṣe é sílẹ̀, bóun ti ń sọ ọ́ sílẹ̀ wípé tẹ́lẹ̀yìn ẹgbẹ́ Accord bẹ́ẹ̀ bá súnmọ́ àwọn lásìkò táwọn wà yìí tẹ̀ ṣe gbèrègbèrè wípé kódà ẹ̀yà mútu ẹ̀, ẹni bá ṣe bẹ́ẹ̀ ẹ̀yà mútu rẹ̀ tí ń halẹ̀ tí ń dúnkookò mọ́ àwọn ọmọ ẹgbẹ́ alátàǹpàkò ìyún Accord Party tí ìdìbò tí ó sì wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 15 oṣù yìí, ìyún lọ́jọ́ Friday yìí. Nígbà tí àwọn tó ń bá wa ní àfi ṣe aṣojú wa tí wọ́n bá ń sọrú nǹkan báwọn lẹ́nu, létò ìdìbò tí ó lọ, tí ó dé, tí ó lọ, tí ó lọ, tó ṣe pé nílé ayé yìí méjì ni, yálà kó o jáwé olúborí àbí o má jáwé olúborí.
Bó o bá jáwé olúborí lọ́tẹ̀ yìí, kò túmọ̀ pé ò ní jáwé olúborí mọ́ láyé rẹ̀. Tó wá ti dọ̀rọ̀ pé bó o mú ọ pa á, ṣé ọ̀rọ̀ tó yẹ mọ́ tẹnu àwọn tí ń ṣojú wa, sọ̀rọ̀ tó yẹ mọ́ tẹnu wọn jáde ní? Ṣé kò yẹ kí ìjọba kí wọ́n tiẹ̀ ti irú ẹ̀ ọ sẹ́nítọ̀ tó sọ̀rọ̀ eléyìí kan ti pè é pé bọ̀bí n tó wí wọn ò tọ́? Ṣé kò yẹ kán tiẹ̀ ti wá bí abala òfin? Wọ́n ti fòfin gbé e pé n tó sọ yìí kò bójúmu, kò tọ̀nà. Ṣé kò yẹ kán ti ṣe bẹ́ẹ̀? Èyí tó tún wá tẹ̀lé náà ni lórí ọ̀rọ̀ ìdúnkokò mọ́ni báyìí o, lórí ètò ìdìbò tó ń bọ̀ ní Sheikh kan lọ́nà mọ̀mọ́ tún mọ́rọ̀ lẹ́nu. Sheikh Jingir ló bá tún mọ́rọ̀ lẹ́nu, ló bá ní ẹ wò ó, bẹ́ẹ̀ faramọ́ bẹ́ẹ̀ faramọ́, ẹ̀yin lẹ mọ̀, Muslim Muslim ticket, ẹni ò bá faramọ́ kó mọ owó wá bí wọ̀ lọ. Ẹ̀yin àwọn làwọn ní orílẹ̀-èdè kan, àwọn làwọn lórílẹ̀-èdè kan, àwọn kan aláìgbàgbọ́ ni wọ́n. Ṣe mọ̀ pé irú ọ̀rọ̀ báyìí ò tọ́, kò tọ́ lẹ yálà lẹ́nu àwọn olórí ẹlẹ́sìn ni àbí yálà lẹ́nu àwọn tí ń ṣèjọba, kì í ṣe ọ̀rọ̀ tó tọ́. Bàbá ní àwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe mùsùlùmí àti kìrìsìtẹ́nì nìkan ní ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ẹlẹ́sìn míì pọ̀ jàǹtìrẹrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Èwo ni ọ̀rọ̀ ìdìbò tó wá dọ̀rọ̀ àwa la ní ibì kan, àwa kọ́ la ní ibì kan? Orílẹ̀-èdè Nàìjíríà tí Olúwa mọ̀ ní, tí Olúwa ní ilẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀ àtàwọn ohun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀, kìí ṣe ti mùsùlùmí bẹ́ẹ̀ kìí ṣe ti kìrìsìtẹ́nì, tí Olúwa ni. Olúwa yìí náà ló sì jẹ́ Olúwa gbogbo ẹlẹ́sìn lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ọ̀rọ̀ tí ó yẹ kí ó mọ̀ jáde lẹ́nu rèé lásìkò tó ètò ìdìbò ń bọ̀? Ẹ mọ́ sì gbàgbé pé gbé ó bá ti ṣètò ìdìbò yìí náà mọ́ ń fẹ̀sìn náà wọ́n fi ń tú wa ká kẹ́nu wa mọ́ bá a ṣọ̀kan. Wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀sìn náà ló bá dé ibi tá a wà yìí, ẹ̀sìn ẹ̀yà òun ló bá dé ibi tá a wà yìí. Wọ́n tún ti bẹ̀rẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé irú Sheikh Jingir tí wọ́n tí ì fi ọwọ́ òfin gbé pẹ̀lú ohun tó sọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn òṣẹ̀sìn yìí, kí ló dé tó yẹ pé irú ọ̀rọ̀ báyìí ń jáde lẹ́nu àwọn èèyàn yìí lásìkò yìí? Ṣé kò yẹ kí àwọn olóṣèlú wa tàbí àwọn olórí ẹlẹ́sìn, ṣé ó yẹ kí wọ́n máa sọ ọ̀rọ̀, ṣé ó yẹ kí wọ́n máa sọ ọ̀rọ̀ tí ó dà lóru lásìkò tá a wà yìí, pàápàá lásìkò tí ìdìbò tó ti ń súnmọ́? Ṣé láwọn orílẹ̀-èdè tó dàgbà jù wá lọ, ṣé ní táwọn fi ń ṣètò ìdì, ṣé ní táwọn fi ń yan olórí nìyẹn? Ṣọ́rọ̀ ẹlẹ́sìn mi ni, ọlọ́rọ̀ ẹ̀yà mi ni, sóun lọ́ fi ń yan olórí tìlú wọn fi ń tò? Kí ló dé tó ṣe pé kásà mọ́ sọ àwọn ọ̀rọ̀ tó ṣe pé ìmọ̀ ń tini lójú, òun ni ó mọ̀ ń ṣẹlẹ̀ nígbà tí ètò ìdìbò bá ti ń súnmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn èèyàn ní ó yẹ kí wọ́n ti gbé Sheikh Jingir kan ti fọwọ́ òfin bà á pé ní tó sọ ó lò sọ bẹ́ẹ̀ mọ̀ pé kírú rẹ̀ ó mọ̀ bá wáyé. Ńgbò sọ̀rọ̀ eléyìí tán bá dákẹ́ sí i, ṣáwọn míì náà tún ní gbérù tó tún jù báyìí lọ kán tún gbé dìde ńgbò báyà. Òun náà ni àwọn tá a gbé wá sórí ètò lónìí. Nígbà táwọn ikọ̀ mi bá sọ ní èdè abínibí wọn tán, a máa ṣe ojú òpó lẹ̀ fẹ̀yìn aráalé láti dá sí ètò. Ẹ ṣeun ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ ìkànnì Wellsradio 89.3 FM.
To jama'a masu sauraro, har yanzu dai muna nan ne a shirinmu da muke kira Wazobia Platform daga Wellsradio 89.3 FM. Muna kan hira ne a kan wayannan abubuwan da ya shafe mu don muna son Najeriya ta zama wuri mai kyau. Muna son Najeriya ta zama inda kowa da kowa zai ji daɗin zama a ciki. Shi yasa yau mun kawo wannan labaran guda biyu, kuma idan lokaci ya kai za mu buɗe layin wayar mu sabili da kuma ku faɗa naku ra'ayin game da wannan hirar da muke yi. Na farko muna so mu fara hira akan wannan labarin da mun samu akan wani iyaye haka da akan cewa 'yarsu ko 'yar zamansu ta yi satan kuɗi, wai kenan aka ce ta yi satan kuɗi kuma ta sata 500. So ana kan tambayan ta, kin saci wannan kuɗin? Yarinyar ta ce bata sata ba, amma sun ce wai ita ne ta saci wannan kuɗin, sun tabbatar wai ita ne ta saci kuɗin nan. To shine don su mata horo sabili da wai don kada ta ci gaba da irin wannan halin, sai suka kone hannunta. To wannan hannun da sun kone yanzu ya zama a dunkule, hannun ba za ta iya amfani da shi ba. To da mun sake bincike kuma mun duba cewa wannan yarinyar ba ainihin 'yar aihuwansu ba ne, iyayenta suna kauye, sun turo ta ta zo ta zauna da wayannan mutanen a cikin birni ta taimake su. To shine mun ce kuna ga wannan horo din me za a yi don a daina yi? Don da yawan lokaci mukan ji abu ke faruwa haka ma yaran mutane. Za ka ga wayansu iyayen ma sun tsatsage jikin yara wai don yara su daina yin sata ko su daina yin wani hali da ya kamata.
Kuna ga irin wannan horon shine abu mai kyau da zai sa yaro ya canza ya daina yin abin da yake yi? To gaskiya wannan abun ya dame ni don ya dame mu dukanmu a nan, don wannan ba abu mai kyau bane da har zai kawo ma mutum disability, wato mutum ba zai iya amfani da hannu ko ba zai iya amfani da jikin shi da ya kamata ba, wai don horo. To na ɗaya kenan da mun kawo mun ce bari mu yi hira a kai. Na biyu kuma muna so mu yi hira akan yanayin da mun samu labari daga jihar Osun a kan cewa shi wani senator na Osun, Osun East District, wato na gefen gabas kenan a Osun State, ya fito ya yi wani video, ya wallafa wannan video din a shafin haɗa zumunta, ya ce duk wata party da ta fito daga Accord da ta zo gefen su a Osun East, wai in ba su yi hankali ba za su ji musu, za su kashe su. To shine muna ce a wannan lokacin da ana shirye-shiryen election, musan election na jihar Osun yana nan dab da goshi, kuma kusan cewa tun da mun fara wannan shiri din tun satin da ya wuce muna ta magana wannan election din. Mun ce in kun duba tahirin election, wato tahirin zaɓe da ana yi a jihar Osun, ana yawan samun kashe-kashen mutane, talakawa suna rasa rayuwarsu a wannan election din. To shine kuma yanzu wannan shi senator ne fa, mutum da ya kamata ya tsaya ma mutane, ya rufe asirin mutane, ya taimake tsare rayuwa, shine kuma yake ce yanzu in wata party, wato opposition party, ta zo ta nuna fuskanta a gefen su cewa za su kakkashe mutane. To wannan magana ya yi daidai? Don me yasa ba a ɗaukan mataki da za a hana irin wayannan maganganun, ko kuma su irin wayannan mutanen da ke fitowa da irin wannan kalmomin a basu horo? A banda haka, bai daɗe ba ma mun sake jin wani labarin a wani sheik. Wannan sheik ɗin ya fito, shi mai suna Yahaya Gingi, ya ce wai duk wanda bai so Muslim Muslim ticket ba a wannan ƙasar Najeriya, to ya bar Najeriya, ba lallai sai ya fita ya yi zaɓe ba. Don kan wannan Najeriya ɗin in ba Muslim Muslim ticket za a yi ba, to ba za a yi Muslim, ba za a yi da Muslim Christian ba. To shine muna ce wannan kasanmu Najeriya ɗin na mu ne duka. Akwai masu bautan gunki, akwai musulmai, akwai kiristoci. To yanzu sai a ce sai ya zama a ticket ɗin na musulmai ne zalla. Kuna ga yayi haka? Ba za a ɗauka sauran mutane da suna nan suma a Najeriya ɗin ba? Yayi kyau haka? Kuna ga wannan zai daɗa kawo ci gaba, zai daɗa kawo haɗin kai a wannan ƙasar mu Najeriya? To abubuwa guda biyu da muna so mu yi hira a kai kenan, amma muna da bakuwa da za mu ɗan mata interview in ta iso can anjima. Ku ci gaba da saurarawa.
Igbo ndị ọma, biko, okwu na-abụ ka anyị ji bịa tata, maka na anyị nwere onye ọbịa anyị na ya ga-anọ ma ọ kụọ elekere 11. Okwu nke mbụ anyị ji bịa tata bụ na olee etu e nwere ike isi na agbaziri ụmụaka maka ezigbo omume? Kedu ihe a ga na-agwa ụmụaka? Maka na ugbu a ọ dịzị ka nne na nna ma ndị ha na ụmụaka bi a na-enyezi ụmụaka ahụhụ pụrụ iche na-abụghịzi nke ihe nwata mere. Anyị anụgo o nwere ihe merenụ, obere nwa sị na o zuru ego, obere ego, e wee were aka ya wee tinye n'ọkụ wee gbaa anya ọkụ n'aka. Unu nụrụ nke mere n'Ọnịcha, obere nwa onye nye ya bi megidere nọ megide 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 wee were agụba n'aka nwa na ahụ. Anyị wee na-ajụ sị, olee etu e nwere ike isi wee na-agbaziri ụmụaka ma ọ bụrụ ụmụaka mee ihe na-adịghị mma? Maka na ụmụaka ga-emerịrị ihe na-adịghị mma. Kedu ka a ga-esi wee mee ka ụmụaka aghọta na ihe ha mere adịghị mma, kama nsi mmiri ọkụ na-awụ ụmụaka, ma e were ihe eji ede akwa nyado obere nwa n'ahụ, ma o were ọkụ hụọ nwata n'aka maka na o mere ihe na-adịghị mma? Nye okwu nke mbụ anyị ji bịa. Okwu nke abụọ bụ na a na-eme ihe ndọrọ ndọrọ ọchịchị na Osun Steeti ụbọchị Satọde, ụbọchị 15 nke Satọde nwe na-abịanụ. Otu onye nwoke na-azọ ọchịchị a na-akpọ Sinetọ Francis Fadahunsi wee sị ndị na-akwado ya, unu hụ ndị ọzọ, ndị otu ọzọ, unu were egbe gbagbuo ndị a. Ihe a ka nwoke a saghara ọnụ wee kwuo. Ole onye sisi gbuo mmadụ maka na a na-atụnye akwụkwọ, ọ kwesịrị ka onye a ka na-akpagharị akpagharị agbụ ya nkịtị? Onweghị onye ji ejide nwoke a, onweghị onye si ya ihe a i kwuru na ọ dịghị mma. Ndị bi ya na ụmụaka ya a ga-eso na n'ihe ejegbu mmadụ? Mba, ụmụ ndị ọzọ. Nke onye ugwu kwuru a na-akpọ Sheikh Jingi, ebe ndị mmadụ juru Wee kwuo sị na ndị ụka bụ ndị mmehie, na ndị ụka amaghị ihe a na-eme, na akwụkwọ ọnụnwa enwere ugbu a nke Muslim Muslim ticket nọọ iji wee gosi ndị ụka na onwere ihe ha bụ n'ime obodo Naijiria, kpọọ ndị ụka ndị mmehie, agbụ ya nkịtị. Oke enweghị onye jere chi nwoke a bịa gana kọwaa ka isi ka gị na ihe si wee jee, agbụ ya nkịtị. Mana onye ụkọchukwu Kadịnal Onaiyekan nwere o nyere onye isi ala ndụmọdụ, ma ihe niile wee wụrụ okwu na ụka a na-akọtụ ya, onweghị onwere aha a na-akpọghị nwoke a. Mana onye nke a ekwuzie nke a, ọ dịghị ka ndị a na-achọ ntinye ọgbaghara n'ime obodo Naijiria. Gịnị ka ndị na-achị achị ji gba nkịtị, ndị mmadụ na-ekwu nnọọ ihe dị ha n'ọnụ, ihe nwere ike ibute ezigbo nsogbu n'ime obodo Naijiria? Onweghị onye ejidere, onweghị onye ndị nchekwa obodo Naijiria kpọrọ sị ya bịakere ka ị kọwaa ka ihe eji wee kwuo okwu dị otu a. Ị nwere ike ịkpọ anyị n'ekwentị ugbu a site na 0916 893 1000, 0916 893 1000, 0915 334 893, nke ọzọ bụrụ 0911 333 893. Kpọọ anyị n'ekwentị ugbu a, gwa anyị ka isi ghọta okwu a anyị ji bịa tata n'oge ọgbakọ Wazobia.
Ẹ ṣeun ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Àwọn nọ́mbà tẹ́ lè pè sí ní tẹ́ bá fẹ́ dá sí àwọn tá a mú wá lórí ètò lónìí ní Wazobia platform. Yálà títí ìbá ọmọ wí lọ́nà ẹ̀tọ́, ìyẹn ọmọ tán tọwọ́ rẹ̀ bọ́ná, yálà torí pé wọ́n lo àwọn afurasí pé ó jẹ́ ₦500 yìí, ₦500. Àbí ti sẹ́nẹ́tọ̀ yìí ń fádà ń sí tó ní àwọn ọmọ ẹgbẹ́ Accord bó bá ti ṣe kíni kí wọ́n pa wọ́n dànù. Tó yá tó dé ọ̀rọ̀ padà tó ní kèsì tó ń súnmọ́ sínú òun níbò nìkan fi pa wọ́n. Àbí ti Sheikh Jingi tí ń wí pé ẹni ò bá faramọ́ Muslim Muslim ticket yẹn kó wá bí wọ́ sí, tó sì ṣe pé kì í sọ̀rọ̀ tí ó tó tiẹ̀ tọ̀nà, tí ń sọ ọ̀rọ̀ tí ò tọ́, tó yẹ pé kì í sọ̀rọ̀ tó tọ̀nà táwa fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà ó tẹ̀ wájú. Lẹ́fẹ̀ẹ́ dá sí àwọn nọ́mbà tẹ̀lé pè sí ní 09168931000, 09153334893 tàbí 09113333893.
To jama'a masu sauraro, za ku iya kiran mu bisa layi mu ji daga wurinku game da wannan hirar da muke yi a layinmu a 09168931000 ko kuma 09153334893.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Adé Olúṣẹ́gun lórúkọ tẹ̀.
Yes sir.
Mo kí bàbá wa Múnà Tíṣe.
You are welcome, sir.
Good morning. Mo kí ìyá wa Modúpẹ́ Ọlásánní.
Yes sir. Ẹ káàárọ̀ sà.
Kò ní rẹ̀ yẹn kú ètò.
Yes sir.
Ẹ àwa my sister Hausawa.
Yeah, ina kwana, good morning, sir.
Lafiya dai, lafiya ne. Kwana lafiya ko?
Lafiya.
To mun dala ya duka. Ya gida.
Lafiya.
To mun dala. Èyí tí mo kọ́kọ́ fẹ́ mú ni ti àwọn tí wọ́n ti ìka ìfábẹ̀là ọmọ kékeré lórí wọnú iná tí wọ́n ti bọ́nú iná torí pé wọ́n kẹ́ ẹ̀fín pé bóyá òun ló mú ₦500 tí wọn ò lè fìdí ẹ̀ múlẹ̀. Ṣe rí irú àwọn tó ṣe bẹ́ẹ̀, mo rò pé àwọn tí wọ́n máa ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọdé ń bẹ ibẹ̀ ni kí wọ́n gbé wọn lọ, àwọn ni ó ṣèdájọ́ yẹn. Ṣe irú àwọn tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ yẹn nígbà táwọn lọ sí ìka ọmọ èké bọnú ná, bó o ní àwọn ṣe ya ìkà bá yẹn, ìdájọ́ tó yẹ kó máa ṣe fúnrú wọn. Ìjọba nídàájọ́ tiẹ̀ o, ṣùgbọ́n nídàájọ́ ti àwa àwọn èèyàn, èmi rò pé irú ẹni tó ṣe bẹ́ẹ̀ yẹn, ìka tiẹ̀ náà, ìka àfábẹ́là tiẹ̀ náà, kí wọ́n ó ti bọnú ná kó mọ bí ṣe rí lára. Ìdájọ́ tiẹ̀ nìyẹn, ìjọba ló ṣèdájọ́ fún un. Tẹ wá rí ti sẹ́nétọ̀ tó ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé tí a bá ti rí àwọn ọmọ ẹgbẹ́ Accord ká máa pa wọ́n, nítorí pé kò sí ìjìyà gidi fún wọn, torí pé wọ́n wà ń pò lónìí, wọn ò sì mọ̀ ẹgbẹ́ àwọn ń pò yẹn lọ́la, wọn ò lè wà ń pò yẹn lọ títí. Ní tí a fi sọ̀sọ́kùsọ wọn tí ẹ ń sọ lẹ́nu nìyẹn. Ó wá dọ́gbọ́n yìí pé ìbò ló ní kò fi pa wọn, ó sì kálẹ̀ oníká kóòtù òun ká rìkọ́dù òun. Ṣé n tó sọ yẹn, bó ló ṣe á bá ìbò ló ní kó fi pa wọ́n mu? Tó bá jẹ́ pé ìjọba ń ṣe ìtọ́kọ lórí àwọn yẹn ní ká mọ̀ pé bóyá ó jẹ́ sẹ́nétọ̀ kí wọ́n ti àrẹ́sì ẹ̀ kó náà wà látìmọ́lé. Tí kì í bá ṣe pé ìjọba tí ń bẹ́ńtà yìí gan-an wọ́n mọ̀ sí kò ní máa sọ tí ń sọ yẹn. Tí Túmí àbí èyí tó ní Muslim Muslim ticket, Pé ẹni tí ò faramọ́ kókó Nàìjíríà kọ́ ló ń sọ yẹn, kò sẹ́ni tí ó kó Nàìjíríà.
Hello. Oh.
Gbogbo wa lọmọ Nàìjíríà, ẹnìkan ò lè máa sọ pé kẹ́nìkan ó wà ní wọ́n sí kókó Nàìjíríà nítorí pé àwọn ní oúnjẹ ẹlẹ́sìn. Ẹ sì rí i pé tọ́lọ́run bá ti fẹ́ kó lẹ́yìn èèyàn ní irú àwọn tí wọ́n jẹ́ gbé ẹ̀sìn lọ́wọ́ bẹ́yẹn, tí ó tún jẹ́ bí ìmáàmù tó wá ń sọ bẹ́yẹn, Ọlọ́run ti kó lẹ́yìn ẹ̀. Kò sí nǹkan kan tó lè ṣe nínú ẹ̀sìn mọ́ tọ́lọ́run lè tẹ́wọ́ gbà á, torí pé kì í ṣe mùsùlùmí àti kìrìsìtẹ́nì nìkan ní bẹ́ẹ̀ Nàìjíríà. Tó bẹ́ẹ̀ Nàìjíríà pọ̀, ó wá lè gbọ́n sọ pé ẹni tí ò bá fara mọ́ Muslim ticket kókó Nàìjíríà. Ọlọ́run ò ní da Nàìjíríà rú. Ọ̀kan náà Nàìjíríà, kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn àbáláyé, gbogbo wa pátá lájọ ní Nàìjíríà. Ọlọ́run ò sì mẹ́nìkan káyé máa jà fọlọ́run. Ẹni tó bá ṣe dáadáa lọ́lọ́run mọ̀, Ọlọ́run ò mẹ́nìbọ́dì o. Ẹ kú ètò, kò ní bàjẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Mr. Adeoye talk say for Jingi say if God no one, if God is no longer with someone, the person will just be misyanning. That's just a typical example of what happened to Jingi, because to God there is no religion. We are all his creator. Abi creature.
His creation.
That to God there is no religion. So for him to have said that, that is just deceiving himself. That God has not created us to be fighting for him. We should just that, and it's not only Muslim and Christians that are in Nigeria. We have a lot of other religions in Nigeria. So that nobody will leave the country for anybody.
Exactly.
That those ones that they should, that the government, the present government, they should have find something to do to this man. But this one that they kept quiet, that maybe they that them sabi. He said for that senator, he said it's just a typical example of saying what they want to do, and they are deceiving themselves. That they are deceiving themselves. That if he said they should even try and do the video of him saying that. Now he's not changing it. That he's saying that they should kill them with votes.
Do they kill people with vote?
Do they kill people with votes? That how does that one
How kill can't even enter the conversation?
Enter him mouth.
That is never a good thing to say. That and he expected the present leadership of Nigeria to have
And
Reacted to that word.
reacted to that. But since they are not reacting, that it shows that he's saying what they send him to do.
So he will kill and be in the Senate and making law for us.
So he made mention of the that of the little child that they put his finger inside fire.
That they burnt the hand.
That's very wrong. That why are people like that? That before the government can even punish the person that did it, that the human rights people, they should stand up and get something to do to those ones that did that to that child. That is very unfair.
To jama'a masu sauraro, muna nan ne har yanzu a Wazobia platform daga Wellsradio 89.3 FM. Kada ku manta ku kira mu a layin mu a 09168931000 ko kuma 09113334489 3.
You know the question we are asking, like Adeoye Olusegun mentioned now, human rights organizations, are they still operating? Because let me even ask Modupe and Alice, what is the difference between punishment and discipline?
Punishment.
And if a child does something bad, how do we discipline that child? Is punishment, what's the difference? Because when a child does something that is bad, there is always a degree of discipline.
Repercussion.
How do we discipline our children without resorting to punish?
If someone
Because this one is cruelty.
No, you this one they did is cruelty. Punishment and discipline work together in training up a child.
It's not the what they are
There are sometimes your child will do something. You don't have to resort to using cane. You can just tell your child, "Yeah, kneel down there, close your eyes." That's punishment. But when it has gotten to telling your child, "Oh yeah, go and put your hand inside fire. Oh yeah, I will have to cut you, give you mark."
That's wickedness.
That's cruelty. That's not punishment. Neither is it discipline.
Hello.
Hello, ina kwana.
Lafiya, ina kwana, wake bisa layi, daga ina kake kira?
Lafiya kalau ina na Elebu ne, Nicodemus.
Oh, Nicodemus daga Elebu?
No, Elebu.
Eletutu, okay. Sannu da kira, Malam Nicodemus.
Ya. Ya kalau. Ya ana jin program na wai wancan wanne malamin can ne ko ya ne da yayi maganar Muslim Muslim
Eh, eh, Sheikh.
Bai kamata ba na. Bai kamata ba duka muna
Hello? Hello? Hello?
Hello. Oh, sorry.
Oh, Za ka iya sake kiran mu bisa layi.
We have lost. We have lost Malam Nicodemus. Please call us back.
Man, oh, madam bo.
Na Malam.
Na Malam. I said Malam Nicodemus.
Na Malam Nicodemus. So if you call us back for 0916 893 1000.
Modupe was saying something. Punishment and discipline. So, what? Why? But why do you think parents and guardians are visiting their anger on children more? This because we have been having this kind of report, burning children, pouring hot water on them, using pressing iron on a child.
See, sane parents will not discipline beyond, will not turn discipline to cruelty o. Sane parents will not turn discipline to cruelty. Any parent that says this our child misbehaves and he is now saying putting the hand in fire, cutting the child with blade, telling the child not to eat from morning till night, one should doubt the sanity of that parent.
Of that Okay, the sanity. But Modupe has brought another angle, sanity. Are parents now mentally okay? Are some parents mentally okay? Let's be this call. Hello.
Hello, Adéoyè Olúṣẹ́gun ní lẹ́ẹ̀kan sí.
Yes, sir.
You are welcome, sir.
Ní ti ìbò Ọ̀ṣun, mo kàn rọ àwọn ará Ọ̀ṣun wọn lajú wọn lẹ̀ dáadáa. Ẹni tó bá tọ́tọ́ yẹ ni kí wọ́n dìbò fún. Àwọn ẹni tó ní wọ́n máa pààyàn. Iṣẹ́ ló ní yóò àwọn tí ó dìbò fún ló ní ká máa pààyàn. Káwọn ará Ọ̀ṣun lajú wọn lẹ̀ dáadáa o. Ṣẹ́ẹ̀sì rí ń tọ́sọ yẹn, àwọn kan ti sọrú ẹ̀ tí wọn ò ṣe nǹkan kan fún wọn rí. Ńgbà kan mínísítà Àbújá ó ní òun ó juná sí òrùlé Ọ̀yọ́. Ṣé ń tọ́sọ kò rí bẹ́ẹ̀? Kì í ṣe pé mínísítà yẹn, kì í ṣe pé sẹ́nẹ́tọ̀ yẹn, kì í ṣe pé ó sì sọ o, ń tó ní lọ́kàn rẹ̀ lọ́sọ yẹn o. Àwọn ará Ọ̀ṣun mo wá fẹ́ rọ̀ kí wọ́n dákan gba àlàáfíà láàyè, kí wọ́n má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ lọ́sùn. Mo sì rọ àwọn elétò ìdìbò tí ń ṣètò ìdìbò, àwọn INEC, kí wọ́n ṣe òótọ́ pẹ̀lú tó bá wọlé, kí wọ́n dìkẹ́ àwọn agbófinró náà bẹ̀ wọ́n. Ká má rò lé apá kan o, kí wọ́n dákun o, kí wọ́n ṣe ń tọ́tọ́ nípínlẹ̀ Ọ̀ṣun kó má dàbí 1983. Ó tún mí kí bàbá wọlé Lékan Àlàbí òsì láyé mọ́ báyìí. Wọ́n bá ròyìn tó ṣẹlẹ̀ lọ́sùn ní 1983 nígbà tọ́sùn wà lábẹ́ Ọ̀yọ́ State. Kí wọ́n dákun, kí wọ́n ṣe jẹ́jẹ́ lọ́sùn, àwa alẹ́ èèyàn lọ́sùn o. Kí wọ́n dákun kọ́sùn kí Ọ̀ṣun ò ní bàjẹ́ o, kí wọ́n rọra ṣe o. Arọ ààrẹ wa fi ṣe tipátipá ni wọ́n fi ń gba stéètì o. Kí wọ́n fi Ọ̀yọ́ Ọ̀ṣun State sílẹ̀ fún ẹni tó bá wọlé ìbò, kí wọ́n jẹ́ kí wọ́n ṣe o. Ẹ dákun o, kò ní bàjẹ́ o.
Ẹ ṣeun, sir.
Sure.
Mr. Adeoye Olusegun says that he will employ a president that is not by force. It's not with force that you take over a particular state. Let the person that emerge the winner, any party that emerge the winner in a Osun should be the winner. And then that they should allow peace in Osun. They should allow people vote for their choice.
Exactly. Let people do the choosing.
And they should not that That he too, he has a lot of people in Osun. That they should allow peace to reign in Osun. And he said that security operatives, they should do something. That they should not just fold They should not just be watching over a particular faction and leave another faction in Osun.
Fold their hands and
That they should do what they are supposed to do, as their duty is to protect the lives and property of the people in Osun.
Of
Osun State. Okay. The issue is this. We are still on this discipline thing. Modupe may just say something now. So the parents, if there's any parents who does that, maybe he has some mental issue. Is the economy? Can we tie these reactions from parents because of economy, as economy dey now?
Abeg, no be everything be economy. No be everything be economy.
Wetin happen now?
Most of these things that happen where you hear cases of a child being beaten in a cruel way or in a way that is inhuman, you will notice that that child is not their biological child. They did not give birth to that child.
Yes, Even this one.
Most times happens. Exactly.
This one is living with
So the most people that do that, they are just naturally wicked. There is an iota of wickedness that is in them, honestly, because there is no amount of anger that will make you want to hurt that child to that That child is now completely deformed forever.
If it were to be your Child, will you have done
Yes. So what will be the position of the government right now and human rights organization? Or are they still in operation?
Ah.
Eh?
They are listening now. They should still be in operation.
No, because the children must be protected. Nigeria is a signatory to child rights or safe schooling as initiative or anything that has to do with children. Why are our children so vulnerable these days that they are not protected? Because we have had so many cases of that.
Especially this period of holidays.
Yes, we have had so many cases. Hello.
Hello, good morning, sir.
Good morning, sir. Who is on the line?
Mara Chise, ekenele m gị o.
Oh, daalụ nna. Onye na-ekwu?
Ọ from Aleshinloye.
Onye na-ekwu? Ekezie.
Ọ Ekezi, ọ Alex Iwunze.
Alex Iwunze.
Yes.
Aha. Biko tinye ọnụ n'okwu ji.
Ihe m na-ekwu bụ nwa mmadụ Chineke kere anyị dị wicked. Ị ga-were nwa mmadụ kpọọ onye mmadụ nwanne gị ọ nwanne m nwoke gị rutere nke gị gị na-ewuke di ya maka ọwụ nwa afọ gị. Ndị rọpụtara na-ayọ ndị mmadụ Chineke nna mere onye ọbụla ebere onye gị amụ gị ọ ga-azụli ya mụọ. Ogodo ofu gị ga-amụmụ abụọ o zuole bụ nwa ezu mkpụrụ n'elu ọwụ mgbe ịbịa gị mụ ju ebe niile gị nwoke gị kponye nwanne gị nwoke gị ezi ya wee jima gị onye okwu tomorrow tie uche gị ụmụaka gị ahụ. Adamayo gọọmenti Naijiria today ha biko ọ na a ga-eme anyị tinye ya law onye ọbụla punishiri nwa ọbụla ka esi eme n'obodo oyibo ka e nwee ihe a ga-eme onye ahụ ka this rubbish stop.
Ọ dị mma.
Because all wickedness ka m kantere ya biko ọ chọọ ha m n'olu.
Ọ dị mma, daalụ. Alex Iwunze, daalụ. Onye nwe anyị gozie gị. Alex Iwunze is calling from Aleshinloye. He is saying that it is pure wickedness. That government must make a law to protect these children as is done abroad. And that parents, if you want to born, born the one you can take care of.
Thank you.
So that you will be not distributing your children like candy. This one, you carry this one, go stay with this uncle.
I'm telling you.
You carry this one, go stay with this. You carry this one, go stay with this. He said that is the reason why such problems are occurring every now and then. That government should please look into the affairs of these children so that they will stop maltreating children anyhow.
If you investigate, if you find out say that pikin sef, she no dey see food chop. Probably one of the reason why she went into stealing because there are lots of things attached to it.
She went because there's no food. There's a lot of things. For her to go and take 500 naira, maybe there's no food in the house. They have not been giving her food. There's a family where the child will not eat until they finish eating.
Can you imagine?
And it's the leftover they will go and give her. What kind of life is that? And all of us will parade as the people who know God. If you can't take care of somebody's child, take the child back. And like Alex said, Alex Iwunze said, if you are raising children, raise the one you can take care of.
Now why did they do family planning now?
Yes. If it is two, you can born two. Let them stay with you. Don't give them to any uncle or any brother or anybody at all. So it is very, very painful that children these days are facing real serious problem. It is very, very bad. So we are calling on government and anybody that has to do with human rights organization, they should make sure that children are well protected. Children are vulnerable. Children will make mistakes, no doubt about that. Children will misbehave. It's the normal thing. You understand? But how do you punish a child by burning the hand of that child with fire? Is that punishment? Is that discipline again? That's cruelty. So we are calling on authorities that are concerned, make them look into this matter. Because as we are talking now, I know say there are some children now, they are passing one problem or the other.
Going through a lot.
And is there any place where these children can go and report? That's another thing.
Now for abroad they go give you number where you call.
No, no,
For here we get number.
We get no, yeah, even if they don't get number, is there anybody they can report to? Maybe if it is in the church, they can tell pastor.
Oh, Nigeria, my country, may God help us. Because before you go, even if he knows where to report, the way they go even treat you, don't enter hospital, you know the way they go treat you sometimes. They go ask you like 100 questions. Maybe you go don faint for ground before they attend to you. It might be similar to that. Before they will get help, they would have asked them 100. You sure say you know, do you know? It's a long process, but well, they should be.
Okay, they should be. You see?
There should be somewhere they know that they are safe when they go there and cry out that this is what they are going through.
And cry out so that they will know that this is not.
No be the ones wey when they go cry, they go collect money, say go back to your papa and your mama, na you do wrong o.
That's another thing again because and that child will come back.
And they go and deal with the child worse than before. Exactly.
Because na that house you go sleep o.
Uh-uh.
Make dem no come kill you before they bring
Nah.
So Modupe,
You know say na person wey dey alive
Abi.
They don kill am, you go fit report.
What? So what should they do? What should they do?
Wetin they go do? Na the parents you go talk to, make dem change from their evil ways. And then we've already said it. That man that called from election already said it. Make people born the ones where they fit take care of, so that there will be no need for you sending your child out.
Okay. The numbers to call for you to be part of this our discussion: 0916 893 1000, 0915 3334 893, 0911 3333 893. These are the numbers for you to call, for you to follow, put mouth for wetin we dey talk here this morning about maltreating children, which is rampant these days. Is it frustration? Yes, economy dey do children, do they know whether economy dey good or bad? What it concern children? A child will misbehave. You carry pressing iron and be pressing a child.
I can you imagine?
And you are a parent. A child will take 500 naira. You go and burn the finger in the fire. Why you carry razor blade and be tearing that child.
Or you carry razor blade.
If they do that thing to you, how do you feel as a parent or guardian? Why are we so wicked? At least.
What of the ones where they use religion? They go say they see vision, say the child they cultism, they go come use razor blade, Slice the pikin body, slice the Kai.
Say e be witch. Put pepper.
Well, thank you for this is where we, say when we started, we talk say we get a àlejò for house today. We have a àlejò here where one we want interview for something wey dem dey plan. You know, say I dem talk am every time say if you wan do any program, make you waka come Wellsradio 89.3 FM. Waka come Wellsradio 89.3 FM. That we can help you ring bell everywhere, every corner, so that the thing wey you dey do go dey go siriri werere. If you wan do AGM, you wan do conference, you wan do anything, crusade, anything wey you wan do, waka come Wells Radio. Okay, make we pick this call. Hello.
Chukwuemeka mụ na Chisom, ụtụtụ ọma.
Good morning. Onye na-akpọ m?
Coach.
Ehe, coach, daalụ. Ngwa, tinye ọnụ n'okwu anyị ji bịa tata.
Mr. Modukwe Karo.
Ẹ káàárọ̀ sà.
I greet everybody there.
Morning.
Chukwuemeka mụ na Chisom, ihe na-ekwu dị mma, mana abụghị ya asị onye ọbụla mmadụ ji azụ ya mụọ n'ụwa anọ kịta. Because ọ bụghị eji emezikwa ụmụazị apụzi na God dị ụmụazị ga na God dị, mana onye nwe fear of God ejide nwa mmadụ mee ihe okwu. Nwanne m nwaanyị kịta 2 years ago na nwanne m nwaanyị bịara ọdị taa jee bịa kịta ma otu o si weta ijere ise ibi sef bụ nwa ahụ chịka sef ma amazi onye ọbụla, nwa amazi onye ọbụla ka nwa si ya bụcha nwụcha ahụ, because my wife ti asị na onwe nwanne m nwaanyị mana mgbe ọ bịara ebe a, mgbe dị surprise mgbe ọ bịara buchicha di ya buchicha ibu because mgbe ọ hapụrụ bịa ọ bụghị ya ọ na-achọ buchicha ibu, so my wife take ya tutu ji wee take nwa ya. So ọ bụghị nyere ka ụmụazị hapụ ezi na-aga holiday, mmadụ gara aga dị, mana onye nwere fear of God, onye nwe egwu Chineke nwere ike na-eti nwa mmadụ ka o esi na-etiti nwa mmadụ. So ngwa, gaa n'iru.
Ọ dị mma, daalụ. Coach said that it is people who don't have fear of God that can treat another person's child anyhow. That even a child came to come on holidays in his own house, and the child was well treated. That even when she got home, the parents couldn't recognize her again.
Can you see?
So, lack of fear of God, and we claim to be religious. And yet, somebody's child will come and live with you. If that child misbehave, you burn that child's finger, forgetting that one day you will give account. Like I talked before, we get a àlejò for house. But e be like say we go go small break. When we come back, make we pick this call before we. Hello.
Thank you, West Radio.
Good morning, sir.
And I'm greeting the Wazobia Prosper
What's your name? Okay, sir.
For the way you are building the nation.
Okay.
I am innocent.
Innocent. You are welcome, sir.
So, please, I want you to notice one thing. The declination of Christianity, one of the problems. You say Mr. Francis, whatever you call the name.
Yes.
Is Francis of Assisi.
Okay.
He's a very good saint who love and show that love. But this man is full of power. And the power, do you know how this power comes? It's not power from Holy Spirit.
Okay.
And power from the other side. I think you know that.
Yes.
So this power from the other side will not allow him to do good. It depends on blood. So I don't want to say much. Let us be looking. That's why I always call for prayer. In the Bible, you see for men, the leaders, they rely on God. And they look on God. So today, people are not looking on God. People are looking on power. And that power is poverty. This poverty power put us where we are. And we are just at the starting point. So we need to pray very hard. With sincere heart. Because some people are praying, I am an Igbo man. I will pray in favor of any Igbo man. If you are doing that, we are partial. We must remove partiality from our mind.
Okay, sir.
And talk to God. God will answer us.
Amen.
May God bless you for building.
Amen.
Thank you very much, sir, Mr. Innocent. This is where we go on a short commercial break. When we come back, our Lejo will take the mic and tell us what they are doing. We'll come back.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wellsradio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Are you hungry for something delicious? Food that feels like home but tastes like pure luxury? Then welcome to Honeydew Restaurant, where every meal is made to make you smile. From our smoky jollof to rich ofada sauce to a variety of delicious soups like egusi, eforiro, and more, paired with your favorite proteins and hot, freshly made swallows, all made for you to enjoy. We also handle bulk orders in liters, fresh and ready whenever you need it. We deliver it to your doorstep at Honeydew. It's not just the food, it's the feel with our beautiful ambience, perfect for your romantic dates, family outings, or your quiet, relaxing evening escape. Join us every last Friday of the month at 7 p.m. for karaoke night with Jayola and enjoy music, games, food, drinks, and free mocktails and cocktails as you sing your hearts out. Visit us at Plot 42, Block 8, Alaafin Avenue, beside Wellsradio, Oluyole Estate, Ibadan. For your doorstep delivery or inquiries, call or WhatsApp 0814 691 6635, 0814 691 6635. Honeydew Restaurant, where every meal is made to make you smile.
Thinking of an all-in-one digital platform that fits your lifestyle and makes everyday payments simple, reliable, and fast?
Oh, wow. Yes, please.
Allow me introduce you to Bill Station, your one-stop digital payment solution for individuals and businesses. Built to simplify payments and services for millions across Africa. With Bill Station, you can buy cheap airtime and data, pay electricity bills, send money instantly, make online payments, and book flights and hotels. Enjoy our overseas airport pickup services, interstate bus ticket sales, and event tickets, all on Bill Station. Fast, simple, reliable.
Wow, that's amazing.
Visit www.thebillstation.com. Download the Bill Station app on the Apple App Store or Android Google Play and get welcome bonuses when you sign up. Enjoy fast customer support and a seamless user experience every time. Get in touch with us today.
Email thebillstation175@gmail.com or sales@thebillstation.com.
WhatsApp 091 6858 1914. Bill Station. Your world, your money, one station.
How long will it take you to confirm payment? I have been waiting for the past 1 hour.
I'm so sorry. Our network is slow. I will just run out of data. Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service.
One Data?
Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1 month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed.
Hello, Miss Flora. Finally, this holiday is here. But honestly, I don't know what to do with my children.
Why? Aren't you excited that you're on break?
Excited? One talks from morning till evening without control, and the other one can barely introduce himself. I'm worried about both of them.
Now you see the work that we teachers put in. But then, I have a perfect solution for you. Why not enroll them into the Wellsradio Media Academy Summer School 2026?
Media Academy for children?
Absolutely. They'll learn public speaking, broadcasting, confidence, communication, and so much more. Matter of fact, I'm enrolling too. I want to sharpen my public speaking skills before the new school term.
Really? Then we are definitely coming.
This holiday, turn potential into purpose at Wellsradio Media Academy Summer School 2026 from 12th August to 18th September. Enjoy 6 weeks of practical media training, studio sessions, and mentorship from experienced trainers. Open to senior secondary school students, teachers, parents, and busy professionals. So whether you're building confidence, improving communication, or turning your voice into a career, this is your opportunity. For further inquiries or to register, call or WhatsApp 0814 694 6928, 0814 694 6928. Don't let the holiday go to waste. Enroll today at the Wellsradio Media Academy Summer School 2026.
Tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín lórí rédíò, tẹ́ ẹ fẹ́ máa ta wàràwàrà bọ́ mẹ́ta ṣe ń tà, Wellsradio ní kẹ́ ẹ máa bọ̀ o. Àfẹtiwa gbé tiyín lárugẹ. Owó owó ò ga jara lọ o. Come for your jingle and advertisement at Wellsradio 89.3 FM. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lájọ̀lájọ̀, iléeṣẹ́ ńláńlá àti kéékèèké, ẹ̀yin ilé ìjọsìn pátápátá, ẹ máa bọ̀. Ẹ wá gbé wò, ẹ jẹ́ wò, ẹ jọ́ wò, ẹ tọ́ wò jọ́. Ẹ ó gbà kọ́ga ni mástà. Kí lẹ tún dúró ṣe náà? Ẹ má ṣe tàbí ṣùgbọ́n o. Ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wa. Gbàǹgbà la wà lẹ́gbẹ̀ẹ́ títì. Ilé funfun pẹ̀lú àwọ̀ búlù. West Broadcasting House ní Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Ẹ̀lú 07066165053 tàbí 08035093394. Wellsradio 89.3 FM. Ọlọ́run gbọ́, gbogbo ń tẹ́ fẹ́ ojú kan ló wà.
89.3 FM, your preferred wholesome radio.
And the town's the big lord.
Ẹ káàbọ̀ padà, ẹ Sanu Dada Uwa anyị alaghachila azụ. We don come back for the program Wazobia Platform wey dey reach you from number one family radio station, Wellsradio 89.3 FM. Before we waka go for that short break, I tell you say we get alejo for house. We get guest. We get how una dey call alejo for Hausa at least?
Bako.
We get the bako. We get onye ọbịa for Igbo, ọbịa. Mrs. Adejoke Oyekan.
Oyekan.
Oyekan, Creative Director, Purple Bloom Publishers. This woman na publisher and is a writer of books. Na you know say I talk am before say we no dey go beer parlor go bring people. Na people wey know wetin dem dey do. Now because if you look at our core values, accountability dey there. We dey accountable to your people. So anything wey you hear from Wells Radio, take am. Don't take it with a pinch of salt because there's no point. It is correct. That's why we no dey go bring people anyhow. Make them come, make they don't come get a mic, say make it talk. They plan authors conference, people wey dey write book, their conference. And madam, you're welcome.
Thank you so much, sir.
Can you?
Yes, sir. Okay.
You're welcome.
Thank you.
This conference where una wan do, for where una wan, you can speak. I know say you be writer, speak Queen's English. Queen's. Don't worry. Well, those of us wey go night school, we can understand. Speak Queen's English. I know say you be writer. Make we, I no take my broken my pidgin corrupt your English. This conference, authors conference, when is it taking place and where and why?
Okay. Good morning, good morning, house. Good morning, everyone listening to us. My name is Adejoke Oyekan, as you rightly said.
Okay, Oyekan.
And of course, we are having the Authors Conference, Authors Stroke Writers Conference, not only for authors, Stroke Writers Conference, so that people won't think that it's only for those that publish their books. So, no, it's not only for those that publish their books. If you are a writer or you wish to write, an aspiring writer, or you love how you read those books, you want to learn how to write, that is why we are bringing up this conference for writers, for authors in Ibadan and beyond. So this is the second one. The first one, we did the first one 2 years ago, and this is the second one, 2.0. Okay, so it's going to be happening at the IACD Library in around Jericho.
Jericho. Okay.
Yes, and the date is Thursday, 27th of this August. Red carpet starts by 9 a.m., but 10, the program will start by 10. We have lots of activities lined up on the list. We have the keynote speaker that will be talking about ink your dreams.
Ink your dreams. Okay.
Ink your dreams. That means write your dreams.
Write your dreams, Okay.
Write your dreams and shaping the future of the upcoming generation. So we have another speaker that will be talking about branding and media. You've written that book. How do you brand it? How do you talk about it? How do you make it visible to the right audience? Then we have another person, a guest speaker that will be talking about grants. How to get grants, how to apply for grants, to how to make sure your business is positioned in a way whereby you can get grants for it. Then we have panel session. We have some authors on panel. We have up to almost 13 authors. We have first panel, like 6 authors that will be talking about how to write memoir.
Okay.
Memoir is biographies, how to write your story. You want to write your own story. So they've written their own stories. It is out there. But we'll be teaching people how to write their own stories. Okay, you want to write. You don't know what to start write. You can write about yourself. Start with that. So then again, how to teach the a younger generation how to write.
How to write. So, The invitation, is it open or do we have, is it by invitation?
Yes, also. The invitation Yes, but they have to register.
Or anybody can come?
Okay.
It is free, but you have to register.
Okay.
What does the registration entail?
Just your name. You can go to our website or go to our pages on Instagram.
Or Facebook. You see the link on it, how to register. You just click on that link. I can actually send it on this platform.
Okay.
Just click on that link and register. Why we want people to register is actually to be able to account, to know how many people are coming and to cater for them.
Okay.
We don't organize programs and we tell you that by the end of the day you leave. No, you are coming, you come, you get something where you are living.
Okay.
So we have something that we are packaging for those that are coming so that we give you like an assignment. Though this is a journey you have to, we follow you through. So we have jotters, we have some souvenirs, we have some people that have supported us to gift people that are coming some gifts.
Wow.
So we don't want you to come and say, I don't get, you didn't give me anything.
Okay. Is there any book sale or something like an exhibition during the conference?
Yes, we're going to, of course, we're going to be exhibiting some of our books. We've published over 200 books.
Okay.
And again, it's our 5th year anniversary.
Okay.
So we'll be marking the anniversary this year with the conference. So we have exhibition of books, so you can get some books for your children and so.
Okay. Okay. Let me ask this question, because I don't know whether you've read this book, Love in the Time of Cholera. Is it possible for Nigerians, do they read books now? I'm coming. The attention span is now low. People are on daily combat for survival.
Hmm.
Do they have time to read books? And how far can book market go in? And the pirates are out there also waiting for you to come out from the printing press, and they will go to town. So how do you address the challenges?
Okay, let me start with the first question. Yes, I don't agree with that.
Okay.
Nigerians do read.
Okay.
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 Yes, before it's declined.
Hmm.
So in the last, let's say in the last 5 years, it is actually coming back very, very well.
Okay.
If you go on social media, we have younger generations. We call them Gen Zs. I love to be around them. They are reading. They are more of book influencers. You see them now recommending books to you.
Okay. Okay. Okay.
And you'll be so surprised. How old are you that you're recommending this book to me?
Mm.
Hmm.
Do you understand?
That's good. That's good.
Yes, they are reading now. So we have a younger generation who are good readers.
Mm.
They are reading, and there are book clubs coming up
Okay.
Okay.
in Ibadan so as to sensitize people that, oh, you cannot live on bread and water alone.
Hmm. Mm. Mm.
Mm.
You have to read because you know there's this story that if you want to hide something from, put it in a book.
A black man. Mm.
Mm.
Now we are even opening the book to know what you are reading there.
Oh, that's good.
So the reading culture is back.
Mm. It's back.
Yes, sir.
Okay. Why do you think the thing came back? Is it because we don't have a
Because there's been so much publicity about it now.
okay?
Mm.
Because we noticed that children in school were not doing so well.
Mm.
Aside the academic books, that they still need to read other books.
Mm. Okay.
Yes.
You don't just bombard them with academic, academic. So the publicity, the sensitization has been so much now, at least in the last 8 years, that, oh, let's get people to read.
Okay.
And the older generation have been encouraging. Now you see books at home.
Mm.
You must read.
You must read.
Yes.
Oh, thank you very much for. In fact, I'm glad to hear that. Then let's talk about the kind of books people should be. You are a publisher.
Yes, sir.
Now the economy is somehow. Let me give an example. If you people love, there are some. I won't mention the name of any ethnicity, but there are some places where if you want that kind of people to come to your church, you tell them that you pray for them concerning witches and wizards, and that their neighbor will not kill them or kill their children. You attract particular set of people.
Mm.
Another set of people, if you want them to come, tell them that their business will prosper.
Yeah.
That when they go to China and come back, it will double.
Mm.
They will fool your church. Now, when it comes to writing, what kind of books do you encourage people to write in this time?
Mm.
Is it how to maximize your profit, how to sell your brand, or do we still believe in romance? Can romance books sell in this time where everybody is struggling?
Okay, so that, of course, of course.
Okay. So people still have time for romance books?
Of course.
Okay, go ahead.
So to shock you, romance books are even the bestseller now.
Mm.
In this season,
Actually.
In this season.
Mm.
So much is going on now.
why is it selling?
I want to read and enjoy what I'm reading.
Okay.
I want to read. I want to, what do they Oh, forget that sorrow.
Blush while reading. Feel
Wait.
And let me get something else.
Wait, Adejoke. He's selling more than How to Make Money.
It's selling more, to be candid.
Okay.
It's selling more than How to Make Money,
It is.
Okay.
Hmm.
especially this romance book.
Mm.
It's just so I can't say it's unfortunate, but
Mm.
Mm.
it is what it is. It is selling more. But notwithstanding, the other books are still selling.
Hmm.
Leadership books, business books
Mm-hmm. Mm.
Mm.
are selling because you are seeing people that want to improve on themselves.
Mm.
Women want to be more than what they're doing.
Yeah, exactly.
If they see you moving on, what I should be doing? Oh, I'm reading this book and this is what has been. Oh, I want to get it. No matter the amount, they said they will get the book.
They'll get it.
So for that, the romance books are actually selling, and other genres are also selling. For us, we publish all genres. We don't say, oh, because you've written a romance, you are written a memoir. No, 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 no. Keep your manuscript. That is why we started the business, to encourage young writers.
Hmm.
You want to publish, you don't have enough to publish, you don't know what to write. We encourage you. Oh, start from your own story. Start, you know, I can actually come up with a story from what is happening in this studio, and it will sell.
Hmm. Wow.
It depends on your approach and how you are able to write a captivating story, especially the blurb at the back, the first paragraph, the cover.
Okay. Mm. Mm.
So if I pick up the cover, even if what you've written inside is not so, I pick up the cover and say, oh, this is so nice. And the blurb is so nice. Oh, I want to buy this book. And then inside you see how to turn your business overnight and become so, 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 so. And you see, I saw a story recently, a man selling how to make be a millionaire.
Yeah.
Mm-hmm.
And he is looking like a
How will somebody buy that kind of book? Okay.
So you actually, if you are going to sell that kind of books, first look at yourself. Look, dress well.
Okay. You know what? You know why I asked this question? Because there's a organization that put up a conference, how to be a millionaire, like you said, and the man came to the venue on keke. Some people went to ask for their money. So
I can understand.
how do we?
I can understand.
It's to come and learn branding.
Yes, thank you. It's called branding. The person lacks branding.
Oh, branding.
So you want to say how to be a millionaire.
Okay.
What takes you from what will take you to get a boat?
Exactly.
Uh-uh. Get a boat to that event now. Spend that money save on yourself.
Does he have it?
Yes, he has it.
Okay, let's come back. What does it take to write a book?
Okay, so it's actually simple.
Mm. Mm.
Know what you want to write about.
Okay.
First know what, then know, do you really want to write?
Okay.
Then know what you want to write. After knowing what you want to write, look at your W H, W, 5 W's and H, which is why are you writing?
Mm. Why? Mm.
What are you writing? Who are you writing to? What else? When?
Mm.
What is happening around you?
Mm.
How do you want to put it down?
Mm.
So if you can answer those questions, then you're ready to write.
Okay.
Hmm.
Put them together. You can start from your children. My first book, I've written 2 books. My first book I wrote about my children.
Okay.
It's titled Yes, I Can.
Oh.
Positive Affirmations for Kids.
Mm.
So I just looked around my kids. I want them to be able to say positive things about themselves. My son came home one day and he was saying, somebody bullied me in school. And I said, no, you don't say that to the person. You don't say that. So from there, I started writing affirmations for kids.
Hmm.
I am good enough.
Mm.
I can do all things through Christ that strengthens me. And we launched that book. We had schools like 10 students from each schools, and that's like 100. They all came.
Mm.
The books were sold out.
Mm.
So you can start from there. You can write. It's not so difficult. It's just that having this right mentor,
Mm.
Okay.
coach, to coach you on what to write.
Mm. Okay.
So that basically.
Okay. How do we really encourage our children to read? Because it is the problem of most families. They are struggling with remote control, struggling with social media, struggling with so many things are really agitating the minds of these children, and they are trapped. Many things are calling for their attention. How do we encourage? Because reading is not reading is discipline.
Yeah, I know.
Yes. So how do we encourage them to read in a time like this?
Okay. Okay. So you don't force them.
Okay.
Because I noticed that once you start forcing them, if you don't encourage them from What I usually advise, once you're pregnant, start reading to your child.
Mm. Mm.
Yes, once you're pregnant, start reading. Get a book, read storybooks. She still or he stay in the belly.
Will you be hearing the story?
Yes, of course.
Okay.
Yes. Then once the baby comes out, 1 month, 2 months, have a bedtime stories. Then by 2, 3, start putting books all around. Whatever he or she sees around, that is what he will grow up with. So it's not that the boy is now 10 years old and you are now
Hmm.
Mm.
telling me that the boy is not reading. So what has the boy been exposed to?
Mm. Okay.
Do you understand? So there are, even if you've not started, you can still start by 5.
Mm.
Look for illustrated books, books that are interesting, that interest the children. Take them out, especially to bookstores.
Mm.
Leave them there. Stay at one corner, let them explore. Sometimes it can be expensive, but tell them that, okay, mommy cannot afford this now, but mommy can afford it.
Hmm. Okay.
Daddy cannot afford this
Hmm.
Mm.
now. You can afford this. There are lots of illustrated books that, when I say illustrated, colorful books.
Mm. I understand. Yes, the colorful books.
That was why I brought something out from my back.
Come with pictures.
Okay.
Okay, let me see.
Pictorial books that will interest them.
Mm. Okay. Mm.
So when you start from that, an easy to read book, easy to read books.
Mm. Mm.
You know, when you're buying books for children, you don't buy so a book that is complex.
Okay.
Yes.
You don't write, even if you're writing for children, you don't write a complex books.
Mm.
You write simple English.
Mm.
Ade is here. Ade is coming back.
Mm. Mm.
Who is Ade? You start from there.
Mm. Okay.
So you start encouraging them to write.
Mm.
You start encouraging them by 5, 6.
Mm. Mm.
Like my son launched his own book at the age of 10.
Mm.
Wow.
Yes, he launched his book because I started from the belly.
Mm.
Then when he came out, he saw books all around.
Mm. Mm.
And that was how my dad did while growing up too.
Mm. Mm.
So for those that don't have that opportunity, you can start from 5 years, from 6 years.
Mm. Okay. Okay. Okay.
And if they are 10, you can still start. Take them to bookstores. When there are exhibitions for festivals, there are lots of festivals going on, book festivals.
Hmm.
Take them. We have like 2 in Ibadan that comes up yearly, like this authors conference. You can bring your children too.
Mm.
You don't need to register them. You can bring your children.
Okay.
Come in. We encourage that.
Mm.
Then take them out to festivals, let them see books. They will be fascinated seeing books.
Hmm.
Oh, mommy, this is it. Can you read it to me? And don't be so busy that you won't have time to, at least.
Mm. Read to them. Mm. Okay.
Thank you, sir.
Thank you very much, Adejoke. I got it well?
Yes, you got it.
Uh-huh. Let's talk about the pirates and their activities in the industry, because they are terrorizing that sector.
Okay. Okay.
Hmm.
What has been your experience and how will it be checkmated?
I've never had such experience.
Oh, you have not. Oh, you have.
I don't pray to have such, really.
You have,
Hmm.
But I've worked, yes, I've worked in a place where we had that experience, and that was why I learned from that place.
but you have had colleagues. Okay. Okay.
Yes, I've had such experience. We published the book, and there are books that, what's it called? Pirates they look after that. This is book, if it's going to be a bestseller, especially if it's a bestseller, of course, it will be pirated.
Mm. Mm.
Why it will be pirated will be if it's not well in circulation.
Okay. If there's scarcity.
Yes, people, scarcity. You
Hmm.
Mm.
printed 1,000 and you are going around making publicity in
Oh. Mm.
Hmm.
Lagos, in Kano, in Abuja, and I can't find the book.
Oh.
Of course, if I come to you and say, I need to buy the, you don't have this one, you don't have, somebody will just think of, yeah, this book is in circulation, especially political books.
You can print it.
Political books, business books, that's, you know, leadership books.
Leadership books.
You just say, this book is in circulation, and somebody somewhere will just say, let me just go and print this thing. You just get it and reprint or just photocopy.
Photocopy it. Yes.
It's just photocopy, really.
Mm, mm,
Photocopy. There was a time I went to a bookstore and I saw a pirated. I've seen the original book before.
mm,
Then I saw the pirate. I said, no, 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 no. They said they didn't know. Why will you tell me you don't know as a bookstore?
mm,
You should have gotten in touch with the author.
mm.
The author's number or the publisher is there.
Or the company. Mm.
Hmm.
And they said, I said, no, I have the original. Let me bring the original. So I brought the main copy, and we, of course, this is a, so some books that are pirated are political books, romance books
The difference is clear.
Mm-hmm.
that are very well in circulation, but not so much in circulation. People are asking, they can't get it.
Mm,
So you see, it's one that was especially, of course, Lagos. No?
mm.
And I just saw the book.
in the traffic. And I was like, what? Is this not this book? I called the person, we've been trying to fight. So what we actually did then was to go and arrest those people. They arrested them and they put a policy in place. And there's some things you can actually do to your book that once it's pirated, you know this is a pirated copy.
Oh.
This is actually a pirated copy. So for now, the association, I believe the association is having something to do with that, but we encourage, association is guiding that so that the books are not pirated. But I will encourage authors, once you are publishing or printing, and you know that once the book is everywhere, people are talking about the book, quickly start
Making provision for more copies.
Provision for more copies and make sure you're sending it out to all bookstores.
Okay.
Especially in Nigeria. Send it out to, in Oyo State, we have almost more than 10 bookstores in Oyo State. So if you are looking for the book, if you walk into this, if you can't find it, you find it in another bookstore.
Okay.
So just make sure it is in circulation.
Okay, let's go back to the conference, which is coming up 27th August.
27th. Yes, sir.
What should people expect from that conference? What will be the takeaway?
Okay, so they should expect mentorship.
Okay.
To be mentored. They should expect to learn. Come and learn how to write your own book, how to not writing your own book alone, how to market your books.
Okay.
Then again, they should expect to network. Don't come there and close your mouth and say, she didn't come and meet me. No.
Okay.
Most of my clients, I met them through networking.
Okay.
Especially most of my colleagues, I met them through networking.
Networking.
This is an avenue for you to come network. There are ways to network. You don't need to go and meet the person and say, oh, my name is so, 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 so. There are ways you can look for something in the person's body and say, I love you. Oh, thank you. You're looking good. And from there, you start networking like Mr. Chukwuemeka here now. I can say, oh, your bed is very nice. Welcome.
The venue again and the notable authors we are inviting.
Okay, so the venue is IACD Library. It's the popularly known as American Library.
Okay.
Around It's 10 a.m.
time.
10 a.m.
Okay.
Yes, but red carpet starts by 9 a.m.
Okay.
Yes, and the authors come in. We have Tinu Smith, we have Afoda, we have May, we have Honorable Fatima. Honorable Fatima is actually one of our authors. She published a book for teenagers on period poverty.
Oh.
Yes, and we have Dr. Lola. Dr. Lola published children's books. We have two Dr. Lola, another Dr. Lola Aluko. She published business book.
Okay.
Then we have lots of them. We have Bolanle, Dr. Bolanle Adejugbe. She published a book on self-esteem.
Okay.
And we have Mr. Charles, is a lawyer. We have lots of them coming. Yes,
Thank you very much, Mrs. Adejoke Oyekan.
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 So let's translate to our Yoruba listeners and Hausa listeners.
Yes.
Ẹ ṣeun ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ délé tí mo wò pé látẹ̀kan fìtìfìrìn làṣà ń sọ lórí ètò Wazobia Platform náà ní ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Àlejò wa náà ní orí ètò ní dókítà àbí?
Ó kù díẹ̀, ó kù díẹ̀.
Àwọn náà ni arábìnrin Adéjọkẹ́ Oyèkán. Wọ́n jẹ́ òǹtẹ̀wé, òǹkọ̀wé. Èèyàn kọ́kọ́ sí mi ń bí ó kàn sí mi, wọ́n ní celebrity publisher ni wọ́n.
Àdúpẹ́, àdúpẹ́, mo claim ẹ̀.
Wípé kí n dákọ̀ wọn pé celebrity publisher pé òun náà ni wọ́n. Wọ́n sì fẹ́ ṣe ìpàgọ́ kan tó ṣe pé yóò wáyé ní ọjọ́ 27 nínú oṣù yìí, on the 27th of August 2026, tó ṣe wípé wọ́n ó kọ́ àwọn èèyàn, wọ́n ní ẹ kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ lọ́pọ̀, ẹ tún pàdé àwọn èèyàn lóríṣiríṣi. Ẹ bóyá ẹ̀yin tiẹ̀ ní lọ́kàn pé à ń gbénú mi, mo fẹ́ kọ̀wé ṣùgbọ́n mi mọ bí ìṣe bẹ̀rẹ̀, káwọn náà mọ̀ bọ̀ ní ìpàgọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ̀yin tiẹ̀ ti ń kọ tiyín sínú ìwé, ẹ ti fi pamọ́, ẹ ti só sínú aṣọ kan, ẹ mọ̀ bọ̀, ẹ wọ́n ó sọ fún yín bẹ́ẹ̀ ṣe ṣe tí ó ṣe bọ́ sí gbangba. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà lẹ lè kọ́ níbi ìpàgọ́ yìí wípé ẹ ó jẹ́ títí ẹlẹ́ẹ̀kejì rẹ̀ àbí tí àwọn ó ṣe Wípé yóò sì mọ̀ wáyé nìbàdàn.
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n ní ẹ ń pè bẹ̀ ní Ìyágànkù àbí?
No, Jericho.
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 Wọ́n ní wọ́n pè bẹ̀ ní American Library ní Jericho, pé ibẹ̀ náà ni ẹ ti ni wọ́n ti ṣe, pé ọjọ́ 27 oṣù yìí ni. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́ẹ̀kọ́ ń bẹ̀, yàtọ̀ sí pé ẹ̀kọ́ pé bẹ́ẹ̀ ṣe ń kọ̀wé, ẹ bá wọn tí ti kọ̀wé tán ti tẹ̀wé lóríṣiríṣi pàdé, wípé ẹ tún láǹfààní, wọ́n tún kọ́ yín bí ẹ ṣe lè láǹfààní sí àwọn ìrànwọ́ owó tó ń pè ní grant, tó ṣe pé bóyá ẹ̀yin tiẹ̀ ti kọ́ ti ń pamọ́, ẹ̀ ń wò pé bó lẹ́ ṣe gbé já gbangba, ẹ nílò grant, gbogbo ẹ̀ náà ni wọ́n mọ̀ kọ́ yín bẹ̀, wípé ẹ tún pàdé àwọn tó ń kọ̀wé lóríṣiríṣi. Ìpàdé ìlọ́rọ̀ kan yóò wúlò fún yín. Wọ́n ní bẹ́ẹ̀ láwọn ọmọ kéékèèké, ẹ̀ mú wọn wá, wípé torí ṣe mọ̀ pé ayé àtijọ́ ni wọ́n ní pé bẹ́ẹ̀ bá fẹ́ fi nǹkan pamọ́ fáláwọ̀ dúdú, ẹ fi pamọ́ sínú ìwé, ṣùgbọ́n ní ìsìn àwa gan ti yàtọ̀, àti ń kàwé, á sì nítorí wọ́n fi mọ́ mú wa máa ṣíwèé ẹ̀sìn, tá à ń sí Bíbélì, tá à ń sí Kúránì, á ṣíwèé, á kà á, tó wá ṣe tí ó wúlò fún wa. Ṣe sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè wúlò fún yàn. Ẹlòmíà fẹ́ kàwé pé kò ń tiẹ̀ kọ́ bóun ó ṣe mọ̀ ṣe ọjà òun, tóun mọ̀ ṣe dáadáa tí wọ́n lè mọ̀ rà á, tí ò ní ṣe pé òun kàn wà ní ibi kólóbó tóun wà. Ẹlòmíà ó fẹ́ kọ́ pé kódà ṣe mọ̀ ìwé ń bẹ lórí bá a ti ń sara wa, bá a ṣe ń múra dáadáa. Ìwé ń bẹ lórí tá à ń ṣàjẹ sínú tá a fi ní jẹ̀jẹ̀kújẹ. Ìwé ń bẹ ló ọ̀pọ̀lọpọ̀ lóríṣiríṣi. Wọ́n ní kẹ́ ẹ wá síbi ìpàgọ́ yìí pé ẹ kọ́kọ́ lọ́pọ̀lọpọ̀ níbẹ̀.
To jama'a masu sauraron mu, na nan ne tare da ita bakuwanmu wadda muke kira Adejoke Oyekan daga Purple Bloom Publishers. Ita ce director, ita ce creative director na wannan kungiyan. Suna yin sukan rubuta takardu, sukan publishing takardu. So ta zo ta gaya mana batun conference da suke da shi da za a yi ta a American Library, a IACD Library kenan, za a yi ta a rana na 27 na watan Agus. Za a yi wannan conference din sabili da za a yi hira ne da matasa da dattijai da suke son karatun takardu. Idan kana son karatu, idan kana so ka koyi rubuta takarda kai ma da zaka sayar, kada ka manta, kada ki manta ki je wannan conference din da za a yi a American Library a nan a Ibadan. Wannan za ta ce akwai mutane guda 12 da za a inviting da za su zo su yi magana akan yanayin da zaka rubuta takarda, yanayin da zaka yi packaging har ka sayar da takardun nan, abubuwa masu yawa da mutane za su koya a wannan rana din. Ta ce kuma suna so su yi wannan conference din sabili da cika shekara 5 a wannan kasuwancin yin takardu da sayar da su. To shine ta ce shine ake so a yi wannan conference din a American Library. So za ku iya duba website ɗinsu, akwai abinda akwai handle da za ta bamu da za ku iya duba website ɗin, za ka iya registration sabili da ka kasance a wannan conference ɗin. Ku ci gaba da saurarawa.
They can even come if they did not register.
Ok, to za ku iya zuwa ko ba ku registration ba, za ku iya zuwa.
Igbo ndị ọma, biko, Anyị nọ n'oge ọgbakọ Wazobia Platform. Onye anyị na ebe a ugbu a bụ nwaada Adejoke Oyekan. Ee, ha na-ebipụta akwụkwọ, ha na-enwe ọgbakọ ụbọchị ọnwa 27 nke ọnwa Ọgọst, ebe a na-akpọ American Library nke dị na Jericho, n'elekere 10 nke ụtụtụ. Ọ bụrụ na ị chọrọ ka ị na-ede akwụkwọ ma ọ na ị na-ede akwụkwọ, bịa ebe anwa, o nwere ihe ga-akụziri gị. Ha ga-egosi gị ka esi ede akwụkwọ wee ree ya. Ọ bụrụ na ị ka na ị chọrọ ngụ akwụkwọ maka ụmụaka, ọ na-achọ na ọ na-asị na igbe mmekọ ụmụaka na-aghọta ka esi agụ akwụkwọ na ọ dị ezigbo mkpa na ibido gboo chọọ ka ụmụaka gị wee bido mara ka esi ede akwụkwọ ma ka esi agụ akwụkwọ, na ị ga-ebido n'oge. Ha na-enwe ọgbakọ a ụbọchị 27 n'ime ọnwa Ọgọst na American Library nke dị na Jericho, elekere 10 nke ụtụtụ ka ọ na-ebido. Mana ị ga-edebanye aha n'akwụkwọ. Mana ọ bụrụ na ị nweghị ka ị ga-esi debanye aha n'akwụkwọ, ị nwere ike ịbịa ebe ahụ n'ụtụtụ ụbọchị ahụ na ha ga-anabata gị. Ya bụ onye anyị na-anọ ebe a ugbu a. Udo dịrị unu dum. Thank you very much.
Please, what is the akwụkwọ? I can't be hearing the akwụkwọ.
Akwụkwọ is book.
Okay.
Akwụkwọ, book. So thank you for coming.
Thank you so much, sir.
We wish you the best for the conference.
Thank you.
Wazobia Platform will continue after this time out again.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wellsradio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Are you hungry for something delicious? Food that feels like home but tastes like pure luxury? Then welcome to Honeydew Restaurant, where every meal is made to make you smile. From our smoky jollof to rich ofada sauce to a variety of delicious soups like egusi, eforiro, and more, paired with your favorite proteins and hot, freshly made swallows, all made for you to enjoy. We also handle bulk orders in liters, fresh and ready whenever you need it. We deliver it to your doorstep at Honeydew. It's not just the food, it's the feel with our beautiful ambience, perfect for your romantic dates, family outings, or your quiet, relaxing evening escape. Join us every last Friday of the month at 7 p.m. for karaoke night with Jayola and enjoy music, games, food, drinks, and free mocktails and cocktails as you sing your hearts out. Visit us at Plot 42, Block 8, Alaafin Avenue, beside Wellsradio, Oluyole Estate, Ibadan. For your doorstep delivery or inquiries, call or WhatsApp 0814 691 6635, 0814 691 6635. Honeydew Restaurant, where every meal is made to make you smile.
89.3 FM, your preferred wholesome radio.
And the town's the Big Lord.
Ẹ káàbọ̀ padà, Sanu Dada Ụwa, anyị alaghachila azụ. You know say, like we used to say, Wellsradio na radio station where if you want to do anything wey you wan make people know say na you dey do am for your state, but better come here because we dey cover Oyo State like umbrella.
Na so.
Before we went for that small interview, we dey talk of how the parents and guardians are maltreating children these days. E no good at all, at all. Wetin no good, no good. And from there, we talk about all the bad, bad things wey highly placed people are talking. People wey supposed to know. People wey supposed to know that what they say carry weight. How they open their mouth and be talking anyhow. Election is coming for Osun State on Saturday. Election and blood no dey go together. People will not die because you want to become governor or senator. No, it is very, very wrong. And we don dey talk am here, we don dey shout am say Osun has history of killing in the name of politics. It must come to an end. Let no Nigerian die on Saturday because of election. Those who are talking what will bring problem, police, make una go catch them. Nobody is above the law in our country. Eh? Nobody is above the law. That's what we are saying. And all we are talking is that if you know that you cannot control your tongue, maybe now you go padlock am, or you know say you get diarrhea of the mouth, you go mind how you dey talk, because you fit set Nigeria ablaze with what we are saying. We are tired of people waking up to say what ordinarily they should not say. What will be like Osun is on Saturday, Modupe, what do you advise people who are buying, people who are planning to sell vote, and people who are planning to buy? What do you advise them? Because some don't know the implication of selling vote and buying vote.
People who are planning See, people are planning to sell votes.
Okay, they know implication.
Except if there is an order from the federal and the state government.
There is order.
Binding order.
We have order in Nigeria, but is it binding on everybody? Binding order that if you are caught, they should put maybe security operatives there. If you are caught giving anybody money, you are arrested immediately. Except that is on ground. You can't say people will not want to buy votes. It now depends on the people to use their discretion. If I sell my votes, that means I've sold the future of not only myself, but of my children. That's the meaning. That's what it means. So it depends on individuals. And if there can be a binding order that if you are caught trying to buy votes, you are arrested immediately.
There's a binding order already. There's a bind, the issue.
Is it enforced?
Did you see enforcement we are talking now? Did you see where a woman was giving people two Congos of rice and making them to swear that if you collect this rice, you go vote for another person, your children no go do well in life?
Can you imagine?
And people are collecting it. Well, at least
How about people who actually collect the money and then end up still voting for who they want to vote for? What do we do?
And that's why they are telling them to swear. You didn't see it on. You didn't see the video.
No.
So what are we? And we have SS, we have DSS, we have NCSDC. They say they don't release 10,000 people to go and monitor Osun State.
Let's wait.
I also think the security should be really tight. Like this personnel that will be on ground should be actually there to do their work to make sure that people vote rightly. Because at that particular time, at that point of voting, I think that's the period of time anything can happen.
And that's when they buy votes.
And so the security are the ones that will just be on ground to just put an eye to make sure that everything goes well.
That moment that they are voting. That was why I said if there is an order from above that anybody that wants to buy, you cannot offer to buy from a seller. If you don't offer to buy, will the seller have anything to sell to you?
Exactly.
That's just it now. If somebody should offer you money, okay, take, I want to buy. If they are not offering you anything, will you say you want to sell? You won't want to sell, you just vote and go.
But wetin be the implication of selling and buying vote? Wetin be the implication, at least? People wey no, the thing getting everything get implication. What is the implication of buying and selling vote to the people who are selling?
Eventually, if you vote for you sell your vote to the wrong, let me not say wrong person, to the person who eventually becomes the governor of the state and then turns things around, things get worse. You just know that your hands are in it. Like you are part of the people that made this happen. That it is you that have made That problem for the state, and you continue to bear it until that person has gone.
that problem.
So you know that you have contributed to the problem of the state when you sell your votes.
The numbers to call: 0916 893 1000, 0916 893 1000, 0915 3334 893, 0911 3333 893. If you get anything where you want tell Osun people, make you tell them. Osun people, and because I know say they dey listen, wetin you want tell them, this election that is coming, are they ready to sell their vote or collect bread and go? What? Why should people believe in come to the level that how much would they even sell the vote? 5,000, 1,000.
1,000 naira.
You take, you go, and tomorrow you come and go to church or mosque and be saying that God help Nigeria. You yourself, are you helping Nigeria by selling your vote? So our people need to be, to what did they call it in English? To new orientation. Abi? My English correct?
It be like
This book, make una dey correct me now. New orientation, abuse, sensitization. They need to. But in all of this, I don hear say NCCDC don send 10,000 officials.
Yes, that one today. I hear am.
Police dey there. The whole security officials in Osun now is about over 25,000. Are we expecting that that election will go siriri werere without any problem?
We pray so.
Modupe.
Let's be hopeful that it will go. It will be free and fair election. Let's be hopeful.
Okay.
Let's be hopeful. And it depends on the people of Osun. If they want it to be free and fair.
It will.
They should just go there, cast their votes, and don't engage in any violence.
No, how,
I also feel that they should also put an eye, a very strong eye on that particular senator that made that statement about killing. That like the pressure
Is he not supposed to be taken away from that place completely?
and to, as they no take am nko? As they no take an eye should be on that the security anyway. He also have people protecting him. What am I saying?
So they should leave him. They should let him loose to be going about and saying what he's saying.
He had said he didn't say so. He said what meant that you people, you misconstrue him.
What did he say?
That what he said was that they should kill them with the votes.
Do they kill people with the vote? Have
Ah, you no see word to use for dictionary for entire English, na kill you wan use.
na kill. Na kill you wan use. Modupe, e be like say you don collect.
I be like say na him too, maybe na the kind English wey apostle dey use.
God forbid, I go use that. Wetin Wetin be the meaning?
You no see English.
No, I dey tell. I dey
What's the meaning of
No, you are
talk wetin
No.
actually telling us what he actually said.
What's the meaning of kill, Modupe? Is it to live?
Kill na to kill, to kpai person na.
And the end, bring to an end the person. You should not exist.
Why not? Why didn't he say decorate our opponents with the vote or beautify them with the vote? Why should he say kill?
He no get those adjective for.
You know say Don't do that.
Adjective. Abi na verb he go give am.
You know be like Chukwuemeka.
No, okay. Alice no get verb and adjective to give am. If you say Alice dey, e for give am. No be him dey give you.
No, why he use kill? That's the question. In a situation where there is already killings everywhere.
I no know in mind na I wan take know why he use kill. Eh? Na because Alice no dey to give am adjective and verb na.
Wetin concern me too where I dey there, make dem no come carry me.
No be you dey give, no be you dey give Chukwuemeka adjective.
People wey hear am now, people wey hear wetin the man talk in supporters, what do you think will be in their mind?
Ha, violence.
Because my people say when a father send a child to go and steal, he will kick down the door.
Yes.
So do you think those supporters will just be as they don't hear the man say go kill? What do you think they will do?
In fact,
If police no arrest that man, something will happen for Osun State too. I'm not a prophet of doom, but that man should not be allowed within that environment.
Because you know this is something that has been happening. Anytime there is election, people are
Happening, and you are seeing say, in Osun State, yes. Well,
Make we dey go house.
Make we
By God's grace, our prayer be say election for Osun this
No bloodshed.
Siriri werere.
weekend, there will be no bloodshed.
Amen.
There shall be no bloodshed.
Amen.
It shall be free and fair election.
Amen.
In the name of the Lord Almighty.
Amen.
Amen. Our prayer be that. Àdúrà wa ni pé ètò ìdìbò tí yóò wáyé lọ́sùn ní òpin ọ̀sẹ̀ yìí, lágbára Ọlọ́run, yóò lọ ní ìrọwọ́rọsẹ̀, kò ní sí ìtàjẹ̀sílẹ̀. Àdúrà wa náà ni ìtọ́sùtù ń bọ̀ lọ́nà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìrọwọ́rọsẹ̀ náà ni ó lọ lágbára Ọlọ́run ọba. Ẹ ṣeun ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ ìkànnì Wellsradio 89.3 FM, ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ tó kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue lórí Ọ̀lẹ́ Estate nílùú Ìbàdàn. Lágbára Ọlọ́run, ń wò bá tún jọjọ Jímọ̀ ní Friday, á tún mọ̀ pàdé ní ìkànnì yìí lórí ètò yìí, Wazobia Platform. Ẹ ṣeun ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wá. Mọ́dúpẹ́ Ọlásánní, Golden Voice on Radio, incoming senator náà ló ní pé ire àtayọ̀ ni ká fi pàdé.
To jama'a masu sauraro, mun zo karshen shirinmu da muke kawo muku daga Wellsradio 89.3 FM. Wazobia Platform za mu sake kawo muku ranar Juma'a dan Allah ya yarda. Kada ku manta ku ci gaba da saurawa da wannan shirin da muke kawo muku da duk wace shiri da muke kawo muku kuma a wannan rediyon a Wellsradio 89.3 FM. Muna addu'a kuma da fatan cewa siyasa da zaɓe da za a yi a jihar Osun za a yi shi cikin lafiya, cikin kwanciyar hankali, kuma muna fatan cewa za a samu ci gaba a jihar Osun. To jama'a, sai mun sake haɗuwa kuma. Ni ce da suna Alice Barnabas, wanda za ku iya kira Gimbiyar Arewa ko kuma Dat Kilichik.
Igbo ndị ọma, biko, ebe a ka anyị ga-akwụsị tata. Anyị ga-echigha azụ ụbọchị Fraịde. Ee, onye nwe anyị gozie unu dum, onye agha na nwanne ya. Onye nụrụ onye tata wo Chukwuemeka Munachiso. Na here we go draw the curtain for today's episode of Wazobia Platform, wey dey reach you from number one family radio station, Wellsradio 89.3 FM. Friday, by the special grace of Chineke God, plus including Eledumare and Osanobua, we go come back. My name na Chukwuemeka Munachiso.